Naam. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi ajma'in wa ba'd. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tọrọ kẹ́gẹ̀ fún aṣíwájú wa Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá wa kí àwọn sàhábà al-kirami àtàwọn tábàárín àtàwọn tí wọ́n dé lẹ́yìn wọn. Ọlọ́run wá bá wa kí àwọn tí a rí tí Ìsìláàmù náà fi wùn wá pé àfikáwà náà ṣe bí wọ́n ti máa ń ṣe. Látòrí Maulana Sheikhuna Adam, Sheikhuna Kamaluddin, Sheikhuna Tajul Adab, Sheikhuna Tajul Mu'minin, Sheikhuna Sheikhul Muzammil, Sheikhuna Yusuf al-Ibaji, rahmatullahi ta'ala alaihim ajma'in. Ọlọ́run bá wa kẹ́ wọn. Ẹ dákun, ẹ má bínú, tàkọ́kọ́ yẹn Ọlọ́run ò ní kó láǹfààní àti rìsúùmù padà. A sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá wa ṣí ẹ, ẹ dákun, ẹ bá wa ṣí ẹ eléyìí dáadáa, torí pé ó lẹ́tọ̀ọ́ ká kọ́ àwọn ẹni wọ̀nyí lẹ́kọ̀ọ́, ká sì jẹ́ mọ̀ wípé gbogbo ohun tí wọ́n láwọn gbé kárí, wọ́n láwọn ń ṣe súnà, àwọn ń ṣe gbá, àwọn ń kẹ́kọ̀ọ́ yẹn. Èyí tó tún wá bà nínú jẹ́ ni pé dókítà ni wọ́n pè ní níbi ọ̀rọ̀ ẹ̀kọ́ Islam. Eléyìí náà tó bá yẹn nínú jẹ́. Ẹ jẹ́ ká ṣí ètò yìí kó lè dé tí gbọ́ kó wa wọn, kí wọ́n mọ̀ pé bàbá wa Mudirul Markaz rahmatullahi ta'ala alayhi bil afiya wa salama, àánú Ọlọ́run kó mọ bá bàbá náà pẹ̀lú àlàáfíà àti ìdẹ̀ra. Ọlọ́run wá jẹ́ Kẹ́mi wọ́n gùn fún wa pẹ́pẹ́pẹ́. Ọlọ́run ti lu bàbá yìí ní sábàbí Islam láti gbé kalẹ̀ lágbọ̀ọ́yé tó yanjú tó yẹ kóró. So ìrònú bàbá ní dàgbà kọjá àwọn ọlọ́pọlọ áyán, ọlọ́pọlọ tata, àbọ́lọ́pọlọ eṣinṣin àti ti yàmùyàmù tí ẹ pé tí wọ́n kàn lè jẹ náà ní ìrònú wọn. Ọlọ́run járí bàbá náà pẹ́ pẹ̀lú àwọn àfáà wa tí wọ́n ti lọ náà tá a bẹ lọ́hùn fún Ọlọ́run bá wa kẹ́ wọn, Maulana Mustapha Zuglul Sunusi wa Maulana Sheikh Muhsin Edu wa Maulana Sheikh Abdulatif Amuni rahmatullahi ta'ala alayhi. Yẹ́rì pé mo ní mi ò lásìkò púpọ̀, mo kàn ń lọ lálẹ́ àná ni mo come across wọ́n ń pe tífì kan ní Albayan. Albayan, wọ́n wá kọ mẹ́sẹ̀jì kan, wọ́n ní message for ọba Ìlọrin ọmọdìr, wọ́n wá ní Dr. Abdulfatai Sarumi. Èyí òun ló bí tí mo fi pe àkọlé ọ̀rọ̀ yìí ni wọ́n ó sọ ọ̀rọ̀ náà pé nǹkan ń ṣe Ìlọrin, ni mo fi pe tọ́píìkì ọ̀rọ̀ yìí ní nǹkan ń ṣe Ìlọrin lẹ́nu Fatai Sarumi, ọmọ aláìlẹ́kọ̀ọ́. Ẹ sì rí i pé ọ̀rọ̀ tó fẹ́ sọ ń bẹ̀, ó fẹ́ tafa ọ̀rọ̀ sí Mudirul Markaz, kọ́lọ̀ ń járí bàbá pẹ́. Màá fẹ́ kájọ gbọ́ nǹkan tó sọ, ká tó wá kọ́ lẹ́kọ̀ọ́, ká lè jẹ́ kán mọ̀ pé ẹ mọ̀ nǹkan kan níbi ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tẹ̀. Ẹ rí i pé kó wá náà ń wá bó ṣe fẹ́ dá sọ̀rọ̀ tí ń lọ ńlẹ̀ yìí, ọ̀nà wo lágbàdá sí kò yé wọn. Kì í ṣe pé bàbá láyé kì í ṣe wọ́n lẹ́sẹ̀ kan, kò sí ní tó burú kí rònú mi mọ́ papọ̀ mọ́ rònú rẹ̀. Ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sáwọn ahimma al-arba'a al-ma'rufa tí wọ́n gbajúmọ̀ lọ́dọ̀ wa tí gbogbo ayé mọ̀ lónìí, Abu Hanifa rahmatullahi alayhi wa Malik wa Shafi'i wa Ahmad. Irú eléyìí ò ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn. Ẹ wá jẹ́ àjọ gbọ́n tó sọ. Anam, bismillah. Naam.
Àtàwọn nínú ọbẹ̀ àtàwọn táwọn jáde táwọn gbọ́ oríṣiríṣi láti tí wọ́n rí tí ń ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀la tó ń ṣe Ìlọrin rẹ̀.
Ẹ má bínú o, ṣe rí ọ̀gbẹ́ni tó ń ṣe bí èèyàn Ọlọ́run yìí, ó ní àwọn táwọn ẹjọ́ mọ́ Ìlọrin táwọn ń gbọ́ oríṣiríṣi, màá fẹ́ kájọ tún bẹ̀. Ẹ rí pé tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ tẹ́ni fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tí ó fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tí Mudirul Markaz ti sọ tọ́jọ́ rẹ̀ ti pẹ́ ni o. Òun náà wá ń wá bó ṣe fẹ́ dá sọ́rọ̀ léyìí tí ń sọ̀rọ̀ àdó tí ń bẹ ńlẹ̀, torí pé wọ́n fẹ́ ja Mudirul Markaz lógun, kò wá mọ̀nà tó fẹ́ gbàdá sí. Ẹ gbọ́ nínú láńgbéjì ẹnu ẹ̀, kẹ́ ẹ sì gbọ́ nínú ọ̀rọ̀ tí ń sọ, ẹ jẹ́ àjọ gbọ́.
Naam, jazakumullahu khairan.
Nǹkan tèmi náà fẹ́ kàn mọ́ sí ń bẹ̀. Pé mọ́sálà yẹn àwọn èèyàn ń dà pọ̀.
Ṣé òun lélẹ̀ iṣá?
Kọ́kọ́ clear.
Ẹ má bínú, ok, ẹ má bínú. Na òun lélẹ̀. Ẹ má bínú.
Sọ̀rọ̀ ìjọba tí ẹ bá sọ̀rọ̀ níbí, ìyẹn bá lọ sọ̀rọ̀.
Naam.
Fẹ́ sọ apáṣ mẹ́sẹ̀gì kan sí Ìlọrin níyà yìí. Ìlọrin àtàwọn gbé lọ bẹ̀ àtàwọn táwọn jáde táwọn gbé oríṣiríṣi káṣí tó ń rí tí ń ṣẹlẹ̀ nínú Ìlọrin. Tó ń ṣe Ìlọrin o, tó ń ṣe wá, tó ń ṣe wá. Àwọn tí wọ́n tó wá ní tó wá ṣe náà, ọlọ́pàá mọ́ ti kí nǹkan ṣe wọ́n o. Ìlọrin ọ̀fẹ́ ní sáì má káì kò fẹ́ sí mọ́ nǹkan tó ṣe wá lẹ́nu yẹn. Kí wọ́n máa gbọ́ pé mo gbọ́ ọ̀rọ̀ kan lánàá, mo ṣe wọ́n àwọn pa ọmọ ní mo ní yé tí ọ̀rọ̀ mi yìí burú ní lọ́dún yìí. Ní àfa lọ́rí àfọ́ owó ojú lọ́rí tí lọ́rí gba láyé lọ́rí palẹ́ lọ́rí pàtàkì rẹ̀. Onísọ̀bá yìí ní ashara mubashsharun bil janna. Ìgbà wọn kan là nẹ́bí sọ pé wọ́n wà lìjẹ́nà. Wọ́n wà bá lòun. Wọ́n wà bá.
Inna lillahi.
Olóhùn ìgbà ó ní kò sí. Ẹ̀rí. Ìgbà tí ó mú orísun tí ó fi gbà wá. Ó ní ọlọ́wọ́ bá ní ànábì ní wala adri ma yuf'alu bi wala bikum. Ọ̀rọ̀ tó ń gbé kìyàmà. Ó ti gbàgbé àwọn ayé rẹ̀ kẹ̀kẹ́ tó wọ́n ti ní as-sabiquna al-awwalun min al-muhajirin wal-ansar walladhina taba'uhum bi ihsan radiyallahu anhum. Ẹni ta ló bọ̀ wọ́n? Wọ́n pè ara bí náà ni. Òun náà ni. Òun náà ni. Ọ̀gá bí náà ni.
Ẹ̀ka tọ́jú ẹ̀, ẹ̀ka tọ́jú ẹ̀.
Ẹni tó yẹ kí àwọn ṣé ìrìn ẹgbẹ́ tó wọ́n tọ́jú kí o lọ ló dìde pé ẹja lè kó ara lè mú wálé.
Ẹ̀ka tọ́jú ẹ̀.
Látọ́jú ẹ̀ yìí. Sọlá mo ṣàbáwá tọ́jú rẹ o.
Náà mo lérò pé àwa náà ti gbọ́ ọ̀rọ̀ pé ọ̀rọ̀ ọmọ aláìlẹ́kọ̀ọ́ ni. Ó sọ débi wípé kí wọ́n lọ gbé òun wá láti Èkó, kí wọ́n wá fún òun ní ìtọ́jú nílùú Ìlọrin tí kìí ṣe pé Mudirul Markaz. Tẹ́ bá sì wo ọ̀rọ̀ tí ń sọ yìí, ṣẹ̀rí pé òun náà sọ, ó ní bàbá sọ ọ̀rọ̀ kan, àbí kò ó sọ ní sọ wípé ká lè mẹni tí ń wí. Wallahi, àìmọ̀kan tí ń bẹ lára àwọn èèyàn wọ̀nyí ti ní agbára jù. Àwọn arábí yóò lámọ̀kan, àìmọ̀kan pọ̀ lára wọn. Ẹ jẹ́ ká kàn fi àìmọ̀kan Sàrùmí yìí ká fi hàn díẹ̀ tó lóun Fatai Sàrùmí yìí, torí pé àkọ́kọ́ ni pé báwọn wọ̀nyí ti bá gba doctorate, ta ni máa fún wọn? Ó yẹ kí wọ́n question bí tí wọ́n ti máa gbà á, ta ni máa gbélé wọn lọ́wọ́? Àní ṣàhádà táwọn èèyàn máa pọ́n tí wọ́n máa pariwo yìí kò júwe pé lágbájá olùmọ̀ ní. Njọ́ abá tó mọ̀ bẹ́ẹ̀ láàtó nísinmi. Ẹ̀yin náà gbọ́rọ̀ tí ń sọ. Ó ní nǹkan ń ṣe lọrin. Òótọ́ ló sì sọ. Lódiwọ̀n tó bá lọ já sí pé ìlú Sheikh Adam, ìlú Sheikh Kamaluddin, ìlú Sheikh Tajul Adab, ìlú àwọn àgbàlagbà láwọn èèyàn ńláńlá yẹn, tó bá já sí pé irú àwọn eléyìí ni ó padà wá kú ń bẹ̀, irú àwọn Fatai Sàrùmí ni wọ́n wá pera wọn lólúmọ̀, nǹkan ṣe lọrin. Ó ní Mudirul Markaz adamallahu ayatahu, ó ní bàbá sọ yí pé wọ́n láwọn ẹwò gbà tí bàbá ti ṣe wá sí wọn, ẹ sì gbóòórùn nú ọ̀rọ̀ rẹ̀ yí pé à ń gbóríṣiríṣi. Ó ṣeé ṣe kó já sí pọ́rọ̀ tóun náà sọ yìí ti pẹ́, kémi náà tó ṣẹ̀ṣẹ̀ láǹfààní, kémi náà tó rí. Ó sì ṣeé ṣe kó já sí wípé ọ̀rọ̀ tuntun náà ni, ìbá já sí pé ó pẹ́, Ìbá àjásí pé kò pẹ́, ẹjẹ́ àfà ìmọ̀kan rẹ̀ hàn ayé. Àwọn eléyìí ò ní mọ̀. Kí ló sì ní Mudir Markaz sọ? Wọ́n ní Mudir Markaz sọ wípé àwọn èèyàn 10, ìyẹn ni pé al-asharatu al-mubashsharu bil janna, pé àwọn èèyàn 10 kan tí wọ́n ní wọ́n fún níwèé àlìjẹ́nnà látayé, wọ́n ní bàbá sọ pé mi ò gbà á. Ó wálẹ̀ wà ara ẹ̀yà tó mú wá nígbà aláìmọ̀kan Sàrùmí fẹ́ sọ̀rọ̀, ọmọ ẹlẹ́nu jọjọ bí okùn ṣòkòtò àbí rùdí màálù yìí, àbí nígbà ó fẹ́ sọ̀rọ̀, ó ní mùdírù wá ní láàdìrí má yóò fún àlùbí wà láàbìkún. Ó tako áyà yẹn pé ànábì sọ yí pé èmi fúnra mi mi ò mọ bí wọ́n ti sọ̀rọ̀ mi àtọ̀rọ̀ ti yín náà. Òun fúnra ẹni ọ̀rọ̀ ọjọ́ àlùkìyámà fa. Ó ló gbàgbé gbogbo àwọn áyà tó sọ yí pé as-sabiquna al-awwaluna al-muhajirun, tó wá sọ minal muhajirina wal Ansar walladhina taba'uhum bi ihsan radiyallahu anhum. Ọlọ́run sọ bẹ́ẹ̀, ẹ bá wa bí léèrè yìí pé ṣáwọn 10 láwọn tí wọ́n ṣe ìjírá tó ń sọ yìí? Àìmọ̀kan àkọ́kọ́ nù. Bàbá ò sọ wípé Alkùránì ò sọ̀rọ̀ pé àwọn kan ó wọ àlìjẹ́nnà. Bálkùránì bọ́lọ̀ ti sọ ń bẹ̀ páwọn kan ó wọ àlìjẹ́nnà náà ló sọ páwọn kan ó wọ náà. Tó já sí pé nínú àwọn tí wọ́n bá nẹ́bì lo ayé, àwọn tí ó wọ àlìjẹ́nnà ń bẹ nú wọn. Àwọn tí wọ́n bá nẹ́bì lo ìgbà, àwọn tí ó wọ náà ń bẹ nú wọn. Àwọn tán wáyé lẹ́yìn ànẹ́bì, àwọn tí ó wà àlìjẹ́nnà ń bẹ nú wọn. Àwọn tó sì wá lẹ́yìn rẹ̀, àwọn tí ó wọ náà wà nú wọn. Báyìí ó ti máa lọ díjọ́ tọ́lọ́run bá ṣèdájọ́ nù ni. Bàbá ò tako èyí tí wọ́n sọ ni. Ìwọ ti tako dídí ayé Al-Qur'an. Ó ní subhana, ó lẹ́ẹ̀rí tó gbójúlé, ó wá ló yẹ kán mú wá lọ́rin, kán wá tọ́jú ẹ̀. Á wà tọ́jú ìwọ náà pẹ̀lú mímọ̀ ní àbí àìmọ̀kan rẹ̀ nísìn. Àwọn kan ni pé àwọn 10 tí bàbá ń sọ ohun, Mudirul Markaz àkàndẹ́ ẹ̀dá ni wọ́n. Tí wọ́n bá dẹ̀ ń sọ̀rọ̀ ọlọ́pọlọ kúkúrú, àtẹni tó yí ẹ bá kéré bí irú àwọn fàtáyì yìí, ọ̀rọ̀ mùdírù ò lè yé wọn. Àwọn kọ́ ni pé mọ̀nàhájíyà ni wọ́n, àwọn tí wọ́n ti prógrámù làákàyè wọn pé ẹ lè ní mímọ̀ mọ́ yàtọ̀ sẹ́nu táwọn àáfàá yín kọ́ yín. Ìwé sọ̀rọ̀ onímọ̀. Tó bá ń sọ̀rọ̀ yìí pé àwọn 10 kan ń bẹ tí wọ́n fún níwèé àlìjẹ́nà, lóòótọ́ àwọn àkọọ́lẹ̀ ń bẹ tá arádìísù tó sọ bẹ́ẹ̀, a sì rádìísù tó fẹsẹ̀ rinlẹ̀ jù wọ́n lọ tóun náà kí àdìísù yẹn, gẹ́gẹ́ bí àdìísù tarí lọ́dọ̀ al-Imam al-Bukhari àti al-Imam Muslim tó tako àdìísù pé àwọn 10 kan ń bẹ wọ́n fún wọn níwèé àlìjẹ́nà, bóyá Sàrùmí yìí, bóyá kò ká Sahihul Bukhari débẹ̀. Àwọn kọ́ ni pé wọ́n fáwọn 10 kan wé àlìjẹ́nà, o lè bá nú Sahihul Bukhari, o sì lè bá nú Sahihu Muslim, tó sì já sí pé àwọn ìwé méjèèjì yìí ni wọ́n gbà wípé umẹ́, wọ́n gbà pé Sahihul Bukhari wà Sahihul Kutub ba'da kitabillah lọ́dọ̀ wọn, wọ́n sì gbà pé lẹ́yìn rẹ̀ Sahihu Muslim ló kù. Àwọn méjèèjì yìí wọ́n gbà á wọlé pé àwọn èèyàn 10 kan bẹ, bí Mudirul Markaz ò ti gbà á wọlé tí wọ́n nígbàgbọ́ sí náà ni Imam Bukhari àti Imam Muslim làwọn méjèèjì náà ni wọ́n nígbàgbọ́ sí. Ó rí pé àwọn ibi tó ti lè máa bá irú ọ̀rọ̀ yìí náà ni kó bá nu Súnánù Tirmidhi, ó bá ń bẹ̀, ó sì bá nínú Súnánù Nisa'i, ó bá nu Súnánù Ibn Majah, àwọn ibi tó ti bá nu, ó sì bá nínú àwọn míì, ó bá nu Musnad al-Imam Ahmad. Àmọ́ lọ́dọ̀ al-Imam al-Bukhari, al-Imam Muslim, àwọn méjèèjì bí Mudirul Markaz ò ti nígbàgbọ́ sí, àwọn náà ò nígbàgbọ́ sí. Ó wá rí pé tó bá lọ sínú Sunan Ibn Majah, tó bá lọ ka volume 1, kò ní dìkí máa sọ péjì nítorí àsìkò, ó ní asharatun fil janna, àwọn èèyàn 10 kan ń bẹ o, wọ́n ti wà ní àlìjanna. Máa gbọ́ o, kí wọ́n fúnra rẹ̀ máa gbọ́ o. Annabiyu fil janna, ó lá annabi wà ń bẹ, wa Abubakar wa Umar wa Usman fil janna, wa Aliyi fil janna, Wa Talha fil janna, wa Zubair ibn al-Awwam fil janna, wa Sa'd bin Malik fil janna, wa Abdurrahman bin Auf fil janna. Àfá àdísì mubashara bil janna yìí, ẹnu èèyàn méjì péré ló lè ti gbọ́ nínú àwọn sahaba al-kiram. Àkọ́kọ́ òun náà ni àfá wa tí wọ́n ń pè ní Sa'id bin Zaid àti Abdurrahman bin Auf. Àwọn méjèèjì yẹn náà lè yẹn máa gbọ́ ọ̀rọ̀ al-ashratul mubashara bil janna lẹ́nu wọn. Ok, àdísù tí mo wá ń kà yìí, òun náà lèyí tó ń jẹ́ ti àfá wa Sa'id bin Zaid. Àfá yìí ní wá ń sọ̀rọ̀ ń bí ní wá ń sọ pé àwọn mẹ́wàá yóò nínú súnánù Tirmidhi táǹkà yìí, súnánù Abi Dawud táǹkà yìí, ó ní àwọn mẹ́wàá o lọ́mọ àlìjẹ́nà. Ó lá nẹ́bí, ó fà nẹ́bí ṣáájú, ó fà Abubakar tẹ̀lé, ó ní Umar, Usman, Ali, Talha, Zubair, Sa'ad bin Malik fil janna, wa Abdurrahman bin Auf fil janna. Ó ní walau shi'tu, tó bá sì wù mí, lasammitu al-ashara, máa sọ ẹnì kẹwàá fún yín. Faqalu man huwa, wọ́n wá bi léèrè pé ta lẹ́nì kẹwàá. Fasakata, ló bá dákẹ́. Faqalu man huwa, láwọn èèyàn bá tún ní ta ni, ló bá dárúkọ rẹ̀. Ó ní huwa Sa'id bunu Zaid, ó lóhun Sa'id ọmọ Zaid ni. Ó rí pé nínú àdísì tí mo kà yìí, àfáwà Sa'ad bun Malik, ó rí pé wọ́n wà nínú àdísù eléyìí pé ìkan nínú àwọn mẹ́wàá yẹn. Tó bá wá lọ sínú Sunan Abi Dawud nínú volume 2, ó wà rí pé tó bá wá débẹ̀, ó rí pé fi hadha hadith an Sunan Abi Dawud, wọ́n ní Sáàdù búnú Málíkì ó wà ní, ó jẹ́ kan nínú àwọn tí wọ́n fún níwèé àlìjánà. Nígbà tá a bá tún wá fẹ́ lọ ka àdísù míì tá a fẹ́ kà yìí, orúkọ tí ẹ̀ ó bá tún míìsì kó mẹ́. Sọ pé nínú súnánù tá a kà yìí ní ìsìn, Súnánù búnú Májá, Sáàdù ọmọ Málíkì ní bẹ́ẹ̀bẹ̀ pé ẹnìkan nínú àwọn mẹ́wàá ni. Nígbà wá dọ́dọ̀ tá a dọ́dọ̀ àbá wa dínú Súnánù Abi Dawud, ẹ wá gbọ́ lọ́dọ̀ tí wọn. Nígbà táwọn fẹ́ sọ̀rọ̀, ó ní ashhad ala tis'ati innahum fil janna. Òun sọ wípé màá jẹ́rìí fún yín, kí n sọ fún yín, kí n jẹ́rìí fún yín pé àwọn mẹ́sàn-án, lórí àwọn mẹ́sàn-án tó jẹ́ pé innahum fil janna, wọ́n ti gbàwé àlìjánà, wọ́n ti ń bẹ ń bẹ̀ lọ́wọ́. Ó ní walaw shahidtu ala al-ashir, tí n bá sọ ẹnì kẹwàá fún yín, ẹ jẹ́ kí n ṣáàká, mi ò fẹ́ lo àsìkò. Ó ní wàmẹ́nì tísà, talẹ̀ nìkẹwàá, ó ṣàfẹ́ kà wọ́n. Ó lánàá sàlám sọ wípé wàhúwá ala harrah asbata harrah asbit harrah innahu laysa alayka illa nabi aw sadiqun aw shahidun. Qultu wa man tis'a, mo wá ní talẹ̀ nìkẹsàn. Ó lánàá nàbí wá sọ wípé wa Abubakar, ẹ máa gbọ́ o, Abubakar wa Umar wa Usman wa Aliyi wa Talha wa Zubair wa Sa'ad bun Abi Waqas wa Abdurrahman bun Auf. Qultu wa man al-ashir, faltaka aniha, ló bá pẹ̀rí mọ́lẹ̀ díẹ̀. Thumma qala ana, ló bá sọ wípé èmi ni. Ẹni àkọ́kọ́ tí ń sọ̀rọ̀ fún wa iná ni o. Nínú àdísù àkọ́kọ́ tó kọ́kọ́ sọ fún wa, Sáàdù búnù Malik ó wà nínú ẹnì kẹwàá tó wí, ó sì lóhun lẹ́nì kẹwàá, ó ka ànẹ́bì síbẹ̀. Ńgbò òdínú àdísì ẹlẹ́ẹ̀kejì, ó yọ Sáàdù búnù Malik kúò, ó fi Sáàdù búnù Àbí Wàkọ́ọ̀sì sí. Ẹ bá wa béèrè lọ́dọ̀ Sàrùmí Fàtáyà aláìlẹ́kọ̀ọ́ pé kí ló ṣẹlẹ̀ sáfà àti ń sọ̀rọ̀ kan yìí. Òun ló fẹ́ sọ àwọn èèyàn mẹ́wàá tán gbàwé àlìjánà. Nígbà ó kọ́kọ́ ka àwọn ẹni àkọ́kọ́, Sáàdù búnù Málíkì ń bẹ́ńbẹ́, ó sì kara rẹ̀ kún. Nígbà tó padà wá di ó tún fẹ́ kà tá a fẹ́ kà nù tíra míì, Sáàdù búnù Àbí Wàkọ́ọ̀sì ló wà ń bẹ̀. Wọ́n ti tún yọ Sáàdù búnù Málíkì kó, injury ti mú yẹn láì ń ṣe football match, wọ́n substitute ẹ̀.
Wọ́n fi Sa'd bun Abi Waqqas sínú èyí. Eléyìí náà ó tó kó pààyàn lẹ́rìn pé à kí ló dé táwọn àwa mùsùlùmí tá ń hùwà báyìí tá a bá rí nǹkan. Tá a bá tún wá ka hadísù míì, a rí pé àwọn méjì tún wá kúò. Ṣe pé Sa'd bun Maliki ó wà nínú àdísù kan, nínú àdísù míì a rí Sa'd bun Abi Waqqas, ìyẹn wọnú àdísù kan, Sáàdù ò sí nínú kan, Sáàdù bun Maliki wà nǹkan kò sí nínú mi, tó fi ń já sí pé èèyàn mẹ́wàá. Ẹ wá padà wá mọ̀ pé kí ni tó ṣẹlẹ̀ gan. Náà ìkan nìyẹn. Tẹ́ bá tún wá wọnú rìwáyà mi, ẹ rí pé àwọn mẹ́wàá wọn nígbà tí wọ́n fẹ́ kàmbì kan, ó sọ pé Ànábì sàlám sọ fún wa wípé Abubakar fil janna wa Umar wa Uthman wa Ali wa Talha wa Zubair wa Abdurrahman bin Auf fil janna wa Sa'd bin Abi Waqqas fil janna wa Sa'id bin Zaid fil janna wa Abu Ubaida al-Jarrah fil janna. Ẹ wo àdísì yẹn o, Abu Ubaida nínú àdísù kan, ẹ jẹ́ kí n ka àdísù mi, nínú àdísù kan Abu Ubaida bin al-Jarrah ń bẹ́ẹ̀bẹ́. Tá a bá padà sínú Sunanu Tirmidhi, ẹ rí wípé àwọn mẹ́wàá tí wọ́n wí Abubakar, Umar, Usman, Ali, Talha, Zubair, Abdurrahman bin Auf wa Sa'd bin Abi Waqqas wa Sa'id bin Jubair wa Abdullah bin Mas'ud. Abdullah bin Mas'ud wà nínú ilé. Nínú tàkọ́kọ́ Abu Ubaida bin al-Jarrah wà ń bẹ̀, kò sí nínú àdísù eléyìí nínú àwọn mẹ́wàá wọn. Wọ́n kàn ń yọ àwọn èèyàn, wọ́n ń fẹ́ ni tó bá wù wọ́n sí. Ìkan tó nìyẹn. Ìkan jẹ́ pé Sa'd bin Malik òun wà nínú kan, nígbà tó wá dénú àdísù míì wọ́n tún fi Sa'd bin Abi Waqqas wọ́n fi sí. Ní tí mo ṣàfẹ́ lò ní pé a wá ń rí àdísù yẹn ó ní rànran níbòmíì orúkọ èèyàn méjì yóò mí sí mẹ́. Náà ibi tí mo ṣàfẹ́ lọ pé káfà yìí ó lè wá mọ̀ wípé Mudirul Markaz tí wọ́n láwọn ò ní gbàgbọ́ sí, kí ló lè fa wàhálà ń bẹ̀? Imam Bukhari náà ò ní gbàgbọ́ sí, Imam Muslim náà ò ní gbàgbọ́ sí. Ó rí i pé ńgbà kàwọn ní ìsìn àdísù yẹn póríṣi mẹ́ta. Nínú àdísù mi ẹ rí i pé Sa'd ibn Malik wà ń bẹ̀, tẹ́bà dénú àdísù mi ẹ wà orúkọ ẹ̀tì, ẹ rí Sa'id Sa'd ibn Malik. Ńgbà ẹ bá débò mi ẹ rí Sa'id ibn Abi Waqqas, tẹ́ bá débò mi ẹ rí Ibn Abil Jarrah, ẹ bá orúkọ tìyẹn ń bẹ̀. Tó bá ti wá débò mi ẹ ní bá. Kí ló fà á? Politics ni, òṣèlú láàrin àwọn Ṣíà àti súnnà ni wọ́n fi rọ àwọn àhàdísù wọ̀nyí. Ló fi já sí pé tí wọ́n fúnra rẹ̀ náà bá kà á nínú àdísì àwọn mẹ́wàá tó wà ní Sunan Abi Dawud, wọ́n ó sọ fún ẹ pé àwọn mẹ́wàá ni ó: Abubakar, Umar, Usman, Ali, Talha, Zubair, Sa'd ibn Abi Waqqas, Sa'id ibn Zaid, Abdurrahman ibn Auf wa Abu Ubayda ibn al-Jarrah wa laysa fihim. Gbogbo àwọn tí wọ́n kà ẹ́, ó rí pé ó ní rẹ́ nìkan nú wọn nínú àwọn tí wọ́n jẹ́ alásùnmọ́ Aliyu radiyallahu ta'ala anhu, láwọn tí wọ́n jẹ́ alákùnlọ́wọ́ rẹ̀, ò ní rí wọn. Wájá wa lọ mọ̀ yìí pé àdísù yìí kò sí ní tó jọ bẹ́ẹ̀ lọ́dọ̀ ìmáàmù wa Bukhari àti lọ́dọ̀ ìmáàmù Muslim, kò sí ní tó jọ bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn. Ó rí pé mo ti kàdísì yẹn, káwa náà ká lọ máa ṣiṣẹ́ lé lórí. Ó rí pé àwọn èèyàn wọ́n ń yọ àwọn èèyàn kan kúrò nínú èèyàn mẹ́wàá, wọ́n ń fẹ́ lòmíì sí ẹbí wọn léèrè. Ṣáànà Muhammad ní ń yọ ẹnìkan kúrò ní ó fẹ́ lòmíì sí? Ṣé ń gbà tọ́lọ́run ti fẹ́ níyẹn sálì Jánnà tán lọ́lọ́run tó ń yọ lànàbì fi ń yọ? Ló fi máa rí pé yatakhabbatuna fi tahdidi man umul ashara, wọ́n máa ń kẹsẹ̀ bọ́sẹ̀ níbi pé àwọn àwo ni mẹ́wẹ̀ẹ̀wá. Tààrátẹ́n yudkhiluna Sa'd ibn Abi Waqqas, nígbà míì wọ́n ó fi Sa'd ọmọ Abi Waqqas sí.
Wa taratan yad'una makanahu Sa'd ibn Malik, nígbà míì wọ́n á yọ kúrò nínú àdísì mi, wọ́n ò fi Sa'd ọmọ Malik sí. Tó bá tún wá lọ wọnú rìwáyà mi, ó rí pé nínú rìwáyà mi wọ́n ní dárúkọ Àlí, Sayyiduna Àlí ń bẹ. Ẹ máa wò wọ́n, nínú àdísù kan ó bá Àlí ń bẹ, nínú àdísù mi ò ní bá Àlí ń bẹ, nínú àdísì mi ó bá Sa'ad búnà àbí Wàkọ́sì ń bẹ. Èmi wà wọ́n ó yọ Sáàdù ọmọ Wàkọ́sì kúrò, wọ́n fi Sáàdù ọmọ Málíkì wọ́n fi síbẹ̀. Tó bá sì tún wọnú rìwáyà mi, ó rí pé lam tuzkar al-Imam Aliya, ó ní rí kan dárúkọ Imam Ali, ó sì ní rí kan dárúkọ Abu Ubaida ibn al-Jarrah, ó ní gbọ́kán dárúkọ ẹ̀ ń bẹ̀. Ní ó mọ̀ já sí pé àwọn al-mubashsharuna bil janna yẹn wọ́n tún di méje. Ẹ máa gbọ́ o, 10 ni wọ́n tẹ́lẹ̀ o. Nígbò báyá wọ́n ka mẹ́sàn, wọ́n yọ ẹnìkan kúrò, wọ́n substitute ẹ̀, wọ́n forúkọ Ànábì replace. Nígbò báyá wọ́n mú Sáàdù, wọ́n fi sí. Nígbò báyá wọ́n yọ Sáàdù kúrò, wọ́n yọ Sáàdù búnà àbí Wàkọ́sì kúrò, wọ́n gbé Sáàdù búnà ọmọ Málíkì, wọ́n gbé síbẹ̀. Nínú rìwáyà mi, wọ́n yọ Sayyiduna Ali kúrò, wọ́n ní fi Ubaida ibn al-Jarrah, wọ́n ní fi síbẹ̀. Léyìí tí ó mọ̀ túnmọ̀ pé ń gbà mí ẹwà rí pé wọ́n sọ fún al-mubashsharuna bil janna yẹn méje ni wọ́n níbòmí, lẹ́yìn tí wọ́n bá ti yọ ànábì kúrò, tí wọ́n yọ àwọn tó kù, tí wọ́n yọ Àlí, tí wọ́n yọ Ibn al-Jarrah, wọ́n yọ kúrò. Ó rí wípé kò ṣeé ṣe kó jásí pé ànábì ni ò dá àwọn mẹ́wàá mọ̀, tí ń yọ wọ́n kúrò bó ṣe wùn, tí ó fẹ́ nìkan replace lónìí, tí ó fẹ́ nìkan replace lọ́la, tí ó máa túmọ̀ sí pé ànábì ò mọ nǹkan tí ń sọ rárá. Ìyẹn ló fi já sí pé al-Imam al-Bukhari wa Muslim, àwọn méjèèjì àìgbà àdíìsù yẹn wọlé fáwọn mẹ́wàá kan bẹ tí wọ́n fún níwé àlìjẹ́nà, òun ló bí tó fi já sí pé ó mọ́ àwọn méjèèjì wọn jẹ́ mẹ́nu bà àdíìsù yẹn. Tá a bá lọ sí Babul Fadail wal Manaqib, ẹ ní gbọ́ kí wọ́n sọ àdíìsù yẹn pé ó wá látẹnu àwọn méjèèjì. Wọ́n gba àdíìsù Sa'd bùnú Sayyid yẹn, wọ́n gba Abdurrahman bùnú Auf yẹn, torí àwọn méjèèjì náà ni wọ́n gba àdíìsù àwọn mẹ́wàá yìí wá. Kìí sì ṣe wípé Imam Bukhari ò nígbàgbọ́ nínú pé àwọn ẹni yẹn náà lè jẹ́ ọmọ àlìjánà tàbí pé wọ́n lè jẹ́ ọmọ àlìjánà. Èé ṣe tẹ́ ẹ̀ sọ pé ó yẹ kán mú Imam Bukhari àti Muslim kán mú wá lọ ní nílé ẹ̀yìn Sàrùmí ń bẹ̀ kán wá tọ́jú wọn? Kí ló tẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀? Tó yẹ pé Mudirul Markaz nìkan òun ní máa dáràn lọ́dọ̀ yín. Lọ́dọ̀ Imam Bukhari wa Muslim, àwọn tán gbàwé àlìjánà lọ́dọ̀ tiwọn mẹ́ta péré làwọn nígbàgbọ́ sí. Ẹ rí pé tọ́pìkì mo ti treat ẹ̀ rí, àmì eléyìí mo kàn fẹ́ ṣe é ní ṣókí ni, nítorí pé mo ní prógráàmù tí mo gbọ́dọ̀ attend sí, ìyá wa kan ṣaláìsí, wọ́n sì ṣe àdúrà fún wọn lónìí. Ó rí pé Imam al-Bukhari àwọn àti Muslim, àwọn mẹ́ta péré làwọn gbà pé ó gbàwé àlìjẹ́nà lọ́dọ̀ tiwọn. Mẹ́ta péré làwọn nígbàgbọ́ sí, àwọn ò gbà pé mẹ́ta, wọ́n gbà mẹ́ta ni wọ́n nígbàgbọ́ sí, wọ́n gbà wípé mẹ́rin. Àwọn mẹ́ta tí wọ́n sì nígbàgbọ́ sí lọ́dọ̀ tí wọn náà, kó tún lè mọ̀ kó ṣèlú ń bẹ ń bẹ. Abubakar, Umar, Usmanu, àwọn náà yọ Sayyiduna Ali, wọ́n yọ kúò tòun ti fọ́dílù ẹ̀. Kó lè mọ̀ pé politics between Sunna and Shia ló ń bí pé àwọn mẹ́wàá kan wọ́n gbàwé àlìjẹ́nà lọ́dọ̀ àwọn alùsúnà tí wọ́n yọ Sayyiduna Ali kúò ń bẹ, bíi pé òun èyí ṣọmọ àlìjẹ́nà, bíi pé àlìjẹ́nà ò lè tọ́ sí. Ubayda ibn al-Jarrah wọ́n yọ òun náà kúò ń bò mí, níbòmí wọ́n fi sí. Tó lè mọ̀ fi mọ̀ pé òṣèlú ni. Àwọn mẹ́ta tí Imam Bukhari àti Imam Muslim táwọn nígbàgbọ́ lọ́dọ̀ tí wọn pé ọmọ àlìjẹ́nà ni wọ́n, wọ́n sì ti gbàwé àlìjẹ́nà. Nínú riwayatal Bukhari, tó bá dọ̀ Bukhari, òun sọ fún wa pé àwọn mẹ́ta ni. Ó ní bushira thalathatun bil janna, èèyàn mẹ́ta péré ló gbàwé àlìjẹ́nà, hum Abubakar wa Umar wa Usman. Tó bá dẹ̀ lọ kanú riwaya yẹn, ó ní inna Aba Musa al-Ash'ari, Aba Musa al-Ash'ari ó sọ ń jọ́nà pé la akunanna bawwaba Rasulillah, èmi ni máa jẹ́ oníbodè ànábì lónìí tí mo máa ṣílẹ̀kùn fẹ́ni tí ó bá wọlé sọ́dọ̀ rẹ̀. Ó lọ́jọ́ tá à ń sọ yìí, fàjáhà Abubakar fàdáfà albaba, Abubakar dé ẹnu lẹ̀kùn báyìí láti pé kó ń wọlé lórí pé ilẹ̀kùn wà ní títì. Fakultu man hadha, mo wá béèrè pé tani, ló bá ní Abubakar. Fakultu ala rislika, Ó ní mo ní kó máa wulẹ̀, kó máa rọra. Ó ní thumma dha'abtu, lẹ́yìn yẹn ni mo wá lọ bójíṣẹ́ Ọlọ́run. Fakultu ya Rasulallah, mo wá ní ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, hadha Abubakar yastadhin, Abubakar ń béèrè yànda ṣe kó wọ́n wọlé. Wa qala idhan lahu wa bashiruhu bil janna, bá mi yànda fún kó wọlé, kó o sì fún nírò pé yóò wọ àlìjánná. Ó ní fa aqbaltu hatta qultu li Abubakar, mo wá lọ tí mo fi sọ fún Abubakar bẹ́ẹ̀, mo wá sọ fún pé udkhul wa rasulullahi yubashiruka bil janna, wọlé torí pé Ànábì gan fún ọ nírò pẹ̀lú pé pẹ̀lú ọgbà àdẹ́ra. Ó ní thumma raja'tu, lẹ́yìn náà mo tún padà sẹ́nu ọ̀nà. Fa idha insanu yuharriku al-baba, ni mo bá tún rẹ́ nìkan nìyẹn náà tó ń fọwọ́ kanlẹ̀kùn láti ṣí. Fakultu man hadha, mo ní ta ni? Faqala Umar ibn al-Khattab, ló bá ní Umar ọmọ Khattab ní. Fakultu ala rislika, mo bá ní ìwọ náà máa wulẹ̀ máa rọra. Thumma jitu ila rasulillah, mo tún lọ bọ́gà. Fasallamtu alayhi fakultu hadha Umar ibn al-Khattab, musalama sí, mo ní Umar ọmọ Khattab ní o, yastadhinu, òun náà ń béèrè yànda kó ń wọlé. Faqala idhan lahu wa bashiruhu bil janna, ó ní sọ fún kó wọlé kó sì fún ní rò pẹ̀lú aljanna. Fajitu fakultu udkhul wa basharaka rasulullah bil janna, wọlé, anábì ti fún wọn náà níwé aljanna. Thumma raja'tu fajalastu, ó ní mo padà sẹ́nu ọ̀nà, mo tún lọ jókòó. In yuridillahu bi fulani khayran yahti bi. Faja'a insanu yuharriku al-bab, torí pé ẹni tọ́lọ́wọ́n bá ti róore kan ẹnìkan, ẹni yóò tún dé. Fakultu man hadha, lẹ́nìkan bá dé, lòun náà bá tún fọ́ halẹ̀kùn bá, ìwọ ta ni? Ló bá lóhun Usmanu ní. Alárísìlíkà, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Mo bá lọ bá òjíṣẹ́ Ọlọ́run, fa akhbartuhu, mo lọ fún nírò pé a Usmanu ní o, idhan lahu wa bashiru bil janna, ó ní ní kó wọlé kó o sì fún nírò aljanna. Alábálúwá tusibu, pẹ̀lú pé àdánwò ó ṣẹlẹ̀ sóhun o. Fajitu fakultu lahu udkhul wa basharaka rasulullah bil janna, wọlé, ànábì ti fún ọ ní òrò aljanna. Alábálúwá tusibuka, pẹ̀lú pé àdánwò kàn ọ́. Ọ̀rọ̀ yìí ń bẹ nínú Sahihul Bukhari àti Muslim, kìtàbù fadaili sọ̀hábà, báàbù fọ́dílé Abibakir wa manakibi Umar wa Usman. Ali ò sí ń bẹ́ẹ̀. Àwọn mẹ́ta yìí ni Imam Bukhari àti Muslim nígbàgbọ́ sí pé wọ́n gbàwé àlìjẹ́nnà láyé. Bó ti jẹ́ pé tó bá dénú Súnánù Àbí Dawud àti Súnánù Tirmidhi, àwọn nígbàgbọ́ pé èèyàn mẹ́wàá ni. Àwọn ìjẹ́ èèyàn mẹ́wàá yẹn ó dàrú mọ́ wọn lọ́wọ́, wọn lè sọ pé ní báyìí lèèyàn mẹ́wàá. Níjọ́ mi wọ́n fà nẹ́bì sí, tí ó fi máa túmọ̀ sí pé tá a bá má nù pípò yóò kú èèyàn mẹ́sàn, kò ní jẹ́ èèyàn mẹ́wàá mọ́. Níbòmí yóò dé èèyàn méje, níbòmí yóò dé èèyàn mẹ́jọ. Wọn á tún máa substitute orúkọ ẹnìkan. Nígbà míì wọn ó mú Sáàdù bùnú Máìlìkì, yóò wà ní àdìsí kan. Tẹ bá dénú àdìsí mi, ẹ ní bá Sáàdù bùnú Máìlìkì ńbẹ, ẹ bá Sáàdù bùnú Àbí Wàkọ́s. Tẹ bá dénú àdìsí mi, ẹ bá Sayyidina Ali karramallahu wajhahu àti Ubaida bùnú Jarrahi ńbẹ. Tẹ bá dénú àdìsí mi, wọ́n hò mí ti àwọn méjèèjì tí ò ní sí wọn ńbẹ. Tẹ́ẹ̀mọ̀ fi mọ̀ pé àdìsù yìí, ìrònú politics láàrin Shia àti Sunna ló bí. Wọ́n yọ Àlí kúrò pé kò gbàwé àlìjẹ́nà nínú àdìsù kan, wọ́n fi sí ń bòmí. Nínú lọ́dọ̀ Imam Bukhari, òun náà nígbàgbọ́ sádìsù al-asharatul mubashara bil janna, torí pé kò gbá wá nú tirẹ̀. Àwọn àfáà méjì tí wọ́n sì gba àdìsù náà wá, ìkan náà ni Sa'id bunu Sa'id àti Abdurrahman bunu Auf. Àwọn ò recognize àdìsì hùn. Tí Mudirul Markaz bá wá lówó recognize rẹ̀, tí wọ́n Sàrùmí ọmọ aláìlẹ́kọ̀ọ́ Fàtáyì yìí, tí wọ́n dẹ̀ ló gba doctorate, tó lérò wípé Imam Bukhari nídìí ìtọ́jú lẹ́nu rẹ̀ àti Muslim kan mú wá lọ ní kan wá tọ́jú ẹ̀, tó wá jẹ́ àfáà àti wá, ò nílàákàyè o. Torí pé àwọn tó ń fún yín ní doctorate, inna lillahi wa inna ilayhi raji'un, níbo lẹ ti rí? Ẹ̀ẹ́dẹ̀ máa ṣe fótófótó káyé lè rí pé ìmọ̀ ń bẹ lọ́dọ̀ yín, ìmọ̀ tí ò sí, ìmọ̀ tí wọ́n kéjì làákàyè yín tí ò kúrò lójú kan. Àwọn kan náà sì jókòó tí wọ́n rí Sàrùmí ka álìmì, wọ́n rí gẹ́gẹ́ bí onímọ̀, yarawnahu aliman sunniyan, wọ́n ń fojú wò pé ka'annahu alimun sunniyyun, bí onímọ̀ kan tó máa ń pa súnnà ní, tó sì já sí pé nǹkan ẹ̀mí ní ń bẹ lọ́kàn yín tọ́lọ́wọ́n bá gányanjú rẹ̀ pé fi qulubihim maradun fasadahumullahu maradan, àárẹ̀ ń bẹnu ọkàn wọn, Ọlọ́run bá sì ń lékún àárẹ̀ yẹn, lahum azabun alim, wọ́n sì padà jìyà. Ẹ̀ta èrò ìbànújẹ́ pé mùdírù wà láyé ò jẹ́ rọrùn sùn, kò sì jẹ́ kẹ́ ẹ gbádùn.
Ṣé ẹ̀ nígbàgbọ́ pé ẹ̀yin náà lè sọ pé la tatamannaw ahadukumul maut, ẹnìkan kan ò gbọ́dọ̀ máa ronú kú síra rẹ̀, ká má wàá sọ́sẹ́ lòmíì. Kí ló dé tí wàhálà yín pọ̀, àìmọ̀kan yín pọ̀, wọ́n kàn ń gbé palílé yín lọ́wọ́, bóyá ẹgbẹ́ òkùnkùn ni, I don't know. Ìwọ náà kọ dókítọ̀, ẹ̀ ń kọ dókítọ̀ sí Fatai Sarumi tí ìmọ̀ rẹ̀ ò débi pé táǹtà lọ́hùn bá sọ fáànù nábì pé kul ma kuntu bid'an mina rusul. So ẹ bá mi sọ fún wọn pé èmi kì í ṣe awwalu rusul àkọ́kọ́. Ìntọ́lọ̀hún sọ mẹ́ nìyẹn o. Bó ti ẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfóhún tafsiri ló tú lọ́nà mi, torí ń gbọ́ Ọlọ́run fẹ́ sọ ó ní badi'u samawati wal ardi, ẹni ó pinlẹ̀ sánmà àti lẹ́ẹ̀lẹ̀. Ìntọ́lọ̀hún sọ mẹ́ ni pé kúl, sọ fún wọn pé ma kuntu bid'an mina rusul, èmi kọ́ làkọ́kọ́ nínú àwọn òjíṣẹ́ tí wọ́n ti mọ́rán wá. Ìyẹn túmọ̀ sí pé in tí mo mú wá yìí ẹ ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò tuntun. Wala àdìrí, èmi náà ò sì lámọ̀ dájú ma yuf'alu bí ìntọ́lọ́hun ó ṣe fún mi níwájú rẹ̀, wala bikum, kódà débi ẹ̀yin. Ẹni tí ò bá mẹ́ntọ́lọ̀ ń fẹ́ ṣe fóun tí ó ṣe fẹ́ lòmí ni ó mọ̀ fáwọn èèyàn nílùú àlìjẹ́nà. Fatai Sarumi, àdíìsì mẹ́tẹ̀ẹ̀ta tán kó wà ní ó tún wá dàrú. Nínú àdíìsù kan Sáàdù ọmọ Mẹ́líkì ní bẹ́ẹ̀bẹ́, nínú àdíìsù kan wọ́n yọ Sáàdù kúrò ńbẹ̀, wọ́n fi Sàáìdù sí, wọ́n fi Sáàdù búnà àbí wà kọ́ọ̀sì sí. Nínú àdíìsù kan Àlí ń bẹ́ẹ̀bẹ́ àti Ubaida búnú lè Jarrah. Nínú àdíìsù kan wọ́n yọ Àlí kúrò. Lọ́dọ̀ al-Imam al-Bukhari àti Muslim, àwọn ò tiẹ̀ nígbàgbọ́ pé èèyàn mẹ́wàá kan ń bẹ tó exist kọ́ máa àlìjẹ́nà ní wọn, èèyàn mẹ́ta péré làwọn mú, tó fi mọ̀ pé ìkórìíra ilé ànẹ́bì náà wà lọ́kàn àwọn náà, tó bá já wọn ni wọ́n kọ́ kalẹ̀. Táwọn náà gbà pé èèyàn mẹ́ta tó gbàwé àlìjẹ́nà àwọn náà ni Abubakar, Umar wa Usman. Mo sì ti sọnù báàbù tí wà á ti rí. Kí ló dé tà dayérú lórúkọ súnnà ní súnnà tí ò yé Fatai Sarumi? Ó kọlu àfáàwá, mo fi kọlu ọ́ toró lẹ́kọ̀ọ́. Orí pa ìjẹni Ọlọ́run èyí sì hàn lára yín. Ìwọ fúnra ẹ náà wò dúró ẹ kalẹ̀ fúnra ẹ wò kàṣáàtì àfi bí ewúrẹ́. Nígbà táníyàn yóò dá, àní tí tó bá rò pé bàbá wa Mudirul Markaz ó ní ìdí kan mú wá lọrin kan wá tọ́jú wọn, ok, kí wá ló sọ nípa Imam Bukhari àti Muslim tó ráwọn náà ò gba àdísù al-ashratul mubashshara bil janna yẹn gbọ́, torí pé ò lè rí inú tíra àwọn méjèèjì. Àwọn gbà pé èèyàn mẹ́ta péré ni lọ́dọ̀ tàwọn, àwọn náà sì ní Abubakar, Umar, Usman, wọn Àlí ò sí mbẹ̀. Tó fi mọ̀ pé politics between Shia and Sunna òun ló ń play lórí al-mubashara, al-ashratul mubashara bil janna, nípa páwọn èèyàn mẹ́wàá kan bẹ wọ́n ti gbàwé àlìjánà látàyé. Mùdírù ò takò áyà tí wọ́n Sàrùmí tó mú wá wípé as-sabiquna al-awwaluna minal muhajirina wal Ansar, àwọn tí wọ́n kọ́kọ́ gbáwájú ṣe ìjírá. Ó gbọ́, as-sabiquna al-awwalun, àwọn tí wọ́n kọ́kọ́ gbáwájú níbi àwọn àkọ́kọ́ tó kọ́kọ́ gbáwájú, àwọn àwáhì, ó tún wá ṣe àdáyanrí wọn minal muhajirina wal Ansar, láwọn tó já sí pé wọ́n kú Mẹ́kà àtàwọn tó bá Mẹ̀dínà, àwọn àkọ́kọ́ ọrú wọn. Walladhina taba'uhum bi ihsani, àtàwọn tí wọ́n tún tẹ̀ lórí pa wọn lẹ́yìn ìjírá àtàwọn tàkọ́kọ́, àwọn èèyàn náà tún ṣe ìjírá, àwọn ànsọ́rù mi náà tún gbà wọn lálejò, wọ́n sì ṣe dáadáa báwọn tàkọ́kọ́ ti ṣe síra wọn. Radiyallahu anhum, Ọlọ́run ti yọ́nú sí wọn. Wárọ̀dú anhu, àwọn náà sì nítẹ́ lọ́rùn pẹ̀lú yọ́nú Ọlọ́run lórí iṣẹ́ tí wọ́n ṣe yẹn. Kò túmọ̀ sí pé wọ́n lè ṣiṣẹ́ míì tọ́lọ́run ó bínú. Lápèjúwe tí wọ́n bá pààyàn, tọ́lọ́run sì ní man qatala nafsan, man qatala muta'ammidan wa man qatala mu'minan muta'ammidan fajaza'uhu Jahannam. Ẹnikẹ́ni tó bá mọ̀ọ́mọ̀ pààyàn tó sì pa mùmínì yóò wọ̀nà jahannama. Radiyallahu tàwọn yẹn, Ọlọ́run yọ́nú sí iṣẹ́ tán ṣe yẹn. Ọlọ́run ṣèbí inú wọn ẹ̀ náà padà sọ wípé níjọ́ tó ń bá fayé lẹ̀ wọn àtún ní fojú gan ní òun mọ́, tó ráwọn ẹ̀mí tó dalẹ̀ Ọlọ́run.
Ó ní minal mu'minina rijalun sadaqu ma ahadullaha alayhi. Ó ń bẹ nínú àwọn mùmìní àwọn akọni kan léyìí tí ń tọ́ ẹgbẹ́ kìí ṣe gbogbo wọn, sadaqu ma ahadullaha alayhi, tí wọ́n dúró lórí àdéhùn tí wọ́n gbé pẹ̀lú Ọlọ́run, tí wọ́n yẹ̀ kúrò lórí ẹ̀, tí wọ́n sì mú iṣẹ́. Ó ní minhum man qada nahbahu, ó sì ń bẹnu wọn tóun ti bá ọlọ́jọ́ pàdé, wọ́n ti pa, tẹ́mi ti bọ́ lára ẹ̀. Wà minhum man yantazir, àwọn kan ò dẹ̀ tún yẹra, bọ́n ti rí pẹ́mí àwọn kan bọ́, àwọn náà ń retí pé àmàgbàdí tiwa náà dé, wọ́n sì ń tẹra bá déhùn ní wọ́n mú iṣẹ́ lọ. Ó ní wà má baddalu tabdila, wọ́n yí àdéhùn yẹn padà sí nǹkan mi. Minal mu'minina ló sọ o, kìí ṣe kullu lil mu'minina ló wí o. Alẹ́ mọ̀ nǹkankan nípa Al-Qur'an, ẹ kàn ń bẹ́ wọ́n kàn prógrámù yín. Sàrùmí ni mò ń bá wí o, aláìlẹ́kọ̀ọ́ Sàrùmí láti bòsí Mudir Markaz. Ó mọ́ yé tó wà nílẹ̀ ni ìwọ́n tó ara bí ní o, ó yẹ kán gbé wá lọ nìkan wá tọ́jú ẹ̀. Tí ìbá ṣe pa ó wùwọ́ ọmọ léyìn, ó wùwọ́ ọmọ kọnú léyìn, tó ráwọn ará léyìn máa ń sòdodo. Tá a bá gbọ́tàn bàbá yín Sàrùmí àná, àwọn bàbá yín lánàá olódodo ni wọ́n, mutasawwifuna sí ni wọ́n, mutasawwifuna bil akhlaq wal iman. Wọ́n èé ṣe onídọ̀tí bíi ti yìí. Àìbú báwọn bàbá yín ti rí yẹn náà ló ń kó bá yín ní jẹ́ ní Ọlọ́run ni ò lápa lára yín. Tẹ́ bá ti wá lọ regulation, tẹ́ bá wo ní tẹ́fẹ́ fi gbéra yín, ẹ wà lọ táàpù mùdírù, ẹ fẹ́ ta sí mùdírù ò ní dárú ẹ lóhùn, torí pé ìwọ kéré, ó kéré lẹ́fùrú àwọn alálùbọ́sà ni wọ́n wà. Á mọ́ kọ́ yín kéwú pẹ̀lú doctorate yín yẹn. Ńgbò bá yá, àwọn tí wọ́n fún yín wọ́n mọ̀ pé ẹ̀tẹ́ ń bẹ lára àwọn náà, wọ́n mọ̀ kábàámọ̀ pé èé ṣe táà fún fúrú àwọn Fàtáì Sàrùmí tí ò mọ̀ nǹkan kan yìí. Tẹ́ bá ṣáà ti ń sọ Lárúbáwá, ẹ máa lérò pé ìmọ̀ ti tán sọ́dọ̀ yín. Kí ni pírọ́blẹ̀mù yín? Imam Bukhari àti Muslim náà ò gbàgbọ́ bí Bàbá Lágége ò ti gbàgbọ́. Ìwọ gangan ló nídìí ìtọ́jú. Ìtọ́jú tó sì ní ìdí ni pé bóyá kó wá ẹ̀nrólù ní mọ́ríkàsì lágége, kó o ṣẹ̀ṣẹ̀ wá kọ́ ilmul hadith wa mustalahul hadith, kó wá kọ́ ilmul hadith wa mustalahul hadith, kó o sì wá kọ́ at-tafsir wa ulumu tafsir, tàbí kó pé ní ulumu tafasir. Wá kọ́ àìwá mẹ́ríkàsì yẹn kò jẹ́ kí ara yín ṣiṣẹ́ pé ẹwà àwọn tí wọ́n wá mẹ́ríkàsì nú yín tí wọ́n já látakò tán padà kéwú mi, ẹ̀ẹ́rì kó rí wọ́n tún péjù tí yín lọ. Tẹ́mọ̀mọ̀ pé àlè lórí ń dáná lára, ń dáhùn lára wọn, bó ti ẹ̀jẹ́ pé wọ́n ń lò sí bí òdì. Ṣe ń tẹ́wàá sọ ní pé ànábì ò mọ àwọn tó fẹ́ wà àlìjẹ́nà, àbí Imam Bukhari ò mọ̀ wọ́n? So ibi tí mo fẹ́ lò, tí mo fẹ́ kó o mọ̀ nìyẹn. Ọlọ́run yọ́nú sẹ́nìkan kò túmọ̀ sí pé kò tún lè bínú sí níbòmí, ó yọ́nú sí lórí yìí tó ṣeun. Tó bá dẹ̀ wò, àìmọye àwọn èèyàn náà ni a rí pé irtaddu ba'da wafati Rasulillah, tí wọ́n ṣe nǹkan míì lẹ́yìn tá Ànábì Muhammad sallam tó jáde láyé. Bọ̀ ibẹ̀ yẹn kọ́ la fẹ́ lọ. A ní ẹkàn lọ́mọ̀ wípé màá tún wá fún ẹ ládìísù kan tánà Muhammad sallallahu alayhi wa sallam tó ń jẹ́ kó yé wa. Ó tún wá rádìísù mi o, tó tún rádìísù kó lè mọ̀ pé politics ṣíà àti súnnà ló ń lápá lórí afẹ́nìkan wí àlìjẹ́nà, afẹ́nìkan wí àlìjẹ́nà. Tó wá gbádìísù kan, qala Rasulullah sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run bá sọ fún wa báyìí pé ishtaqatil jannatu ila thalathatin, àlìjẹ́nà gan máa jẹ̀rán àwọn èèyàn mẹ́ta kan. Máa gbọ́ o, àlìjẹ́nà máa jẹ̀rán àwọn èèyàn mẹ́ta kan: Aliyun wa Ammarun wa Salman. Àwọn èèyàn mẹ́ta kan bẹ àlìjẹ́nà fúnra ẹ̀ ń jẹ̀rán wọn: Ali, Ammar wa Salman. Ammar bunu Yasiru ò mọ̀ sínú àwọn mẹ́wẹ̀wá, Salmanu náà mọ̀ sí mẹ́. Eléyìí ń bẹnu Mustadrakul Hakim wa huwa sahihul isnad lọ́dọ̀ àwọn àfá aládìísì.
Bọ́tí èèyàn bá ti ń sọ̀rọ̀ tó bá ti ń takò ọ̀rọ̀ kẹ́nu Sahih Bukhari, ẹ máa gbé ẹni yẹn lọ bí pé ṣíà ni. Wàláálí àsìrádìísù kan lọ́dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam tó dìídì jẹ́ kó yé wa wípé máa gbọ́ àdísì, ìwọ ọmọ Sàrùmí Fatai, máa gbádìísì. Nínú riwáyà yìí, al-Imam al-Bukhari wọ́n jẹ́ kó yé wa nú àdísì yẹn, wọ́n ní la yudkhilu ahada minkum amaluhu lijanna wala yujiruhu minan nar wala ana illa bi rahmatin min Allah. Tó bá lọ ka Sahihu Muslim, tó bá lọ ka kitabu sifatil kiyama wal janna wan nar, nínú báàbù lan yadkhula ahadul janna bi amalihi, iṣẹ́ kó wá yín kò lè gbẹ́nì kankan wà aljanna nú yín. Anábì ní sọ bẹ́ẹ̀ onú Sahih Muslim o ọ̀gbọ́ yẹn ni pé la yadkhulu ahadun minkum, yẹn ni pé la yudkhil ahada minkum amalul janna, ẹnìkan nú yín tí iṣẹ́ tó ṣe láyé yìí lè gbé wà aljanna ò sí. Wala yujiruhu minan nar, kò dẹ̀ sẹ́nìkan tó lè ṣiṣẹ́ láyé, iṣẹ́ yín tẹ́ ṣe yẹn tó lè mú yín bọ́ kú omi iná jahannama. Àfẹ́ni ọlọ́mbálà kódà ní wàlá àná àtèmi fúnra mi náà, illa bi rahmatin min Allah, àfi pẹ̀lú àánú látọ̀dọ̀ Ọlọ́run. Ó gbọ́tọ́lọ́run sọ́nà Al-Qur'ani, ó ní walawla fadlullahi alaykum wa rahmatuhu, tí kìí bá ṣe ọlá Ọlọ́run àtàánú rẹ̀ lórí yín ni, ma zaka minkum min ahadin abada, ẹnìkan tó lè mórí bọ́ níwájú Ọlọ́run ọba ò sínú yín o, ẹnìkan tó lè yege, ẹnìkan tó lè mórí bọ́. Ló fi ní la tuzakku anfusakum, ẹ má máa fọ́ra yín mọ́ pẹ́ dá. Huwa a'lamu biman ittaqa, Ọlọ́run ló mọ olùbẹ̀rù Ọlọ́run púpọ̀ jù. Ẹ mọ̀ irùngbọ̀n ò lè júwe, láwàní ò lè júwe, ṣòkòtò tó fò sókè ò lè júwe, èèyàn ń ka súnà ò lè júwe, èèyàn ń fa ṣúbúà ò lè júwe, èèyàn ń ṣe súfì ò lè júwe, èèyàn ń ṣe kíníkan ò lè júwe. Ọlọ́run nìkan àánú rẹ̀ lárígbà. Ó ní bọ́ ní wa rahmatullahi qaribun lil muhsinin. Iṣẹ́ wa tá ń ṣe gbogbo àwọn àdísù àlìfẹ́rẹ́kọ́tù Nàìjíríà yẹn, àwọn àdísù tá nẹ́bí ò sọ táwọn èèyàn kan ń pé lọ́dọ̀ àwa ní fíríkọ́tù Nàìjíríà, gbogbo ìjọ tó kù pátápátá ní wọná, àfàwa nìkan. Tẹ̀bùlígì ó sọ pé òun ni, TMC ó sọ pé òun ni, Ṣíà ó lóun ni, Sàlàfíà ó sọ pé òun ni. Tí gbogbo wa sì nígbàgbọ́ nu la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Annabi sallallahu alayhi wa sallam ló sọ bẹ́ẹ̀ o nínú àdísù kan. Níbòmí ó ní lan yudkhila ahadan minkum amaluhu li janna, nínú Sahihu Muslim náà ni o, láyé iṣẹ́ kó wá yín ò lè gbé yín wà lè janna o. Kọlù àwọn èèyàn wá ní wala anta ya Rasulallah, àti wọ́n náà èrò yóò ní kọ́lá wala àná kò lè gbé mi náà wọ́bẹ̀, illa an yatagammadani Allahu minhu bifadlin wa rahmatin, àfi tọ́lọ́run bá mọ̀ọ́mọ̀ lo ọlá rẹ̀ àtàánú rẹ̀ lórí èmi. Wọnú Sahihu Muslim kitabu sifatil qiyama wal janna wan nar báàbù lan yadkhul ahadul janna bi amalihi. Kí ló ń ṣe yín tí Mudirul Markaz bá nídìí ìtọ́jú lé yín? Bukhari àti Muslim ó jí wọn nù sáré. Nígbà tó bá ti wá lè rí wọn jí, ajá sí pé wọ́n gan nídìí ìtọ́jú, wọ́n ó mú ọ wá sínú Markaz kó wá gbàtọ́jú mímọ̀, torí mo rí pé n tó ní ìdìnnú. Olúwa Ọlọ́run dákun kó jẹ́ kọ́rọ̀ yé wa, kó yọ ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kún, kó yọ kúrò nínú ẹ̀mí wa, nínú ọkàn wa, torí pé Ọlọ́run gan máa ń sọ yáà ká ṣọ́ra àwọn èèyàn gan bẹ lọ́hun pé la taj'al fi qulubina ghillan lilladhina amanu, Ọlọ́run má fi sínú ọkàn wa ìkórira àwọn tí wọ́n ti kọjá. Ògbọ́bọ́lọ́ tí máa ń sọ ni ó láwọn tí wọ́n ti kọjá ni àwọn ò tún máa bẹ lọ́hun fáwọn tí wọ́n ti kọjá, lilladhina sabaquna bil imani wala taj'al fi qulubina ghillan lilladhina amanu rabbana innaka ra'ufur rahim. Ọlọ́run dákun yọ kéta àti tẹ̀m̀bẹ̀lẹ̀kún bá wa yọ kúrò nú ọkàn wa, ó yọ kúrò nú ẹ̀mí wa, Kó ṣíjú àánú wa, kó ràn wá lọ́wọ́, kọ́lọ̀n kó ràn wá lọ́wọ́, kó ṣàlékún dáadáa fún wa, má bà dáadáa wa jẹ́. Inshallah a fi orí ẹ̀ tì sí ẹ bá fọ́n Sàrùmí kán mọ̀ wọn ara wọn, kán mọ̀ mọ́ ta sí àfá wa mọ́. Ẹfàfà wa lẹ̀, tẹ́ ẹ bá fẹ́ kéwú ẹ kéwú, tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ ẹ̀sìn ẹ máa sọ̀rọ̀ ẹ̀sìn tí yín, kò sẹ́ni tí ó dá sí yín. Kí ni mùdírù rà ń gbá yín tẹ́ ń fẹ́ kó kú? Ń bí fáàrí Ìlọrin lòun náà, ṣe bógo Ìlọrin lòun náà. Tá a bá sì kó gbogbo yín jọ, ògo tó jògo lọ ní Mùdírù Markaz. Ìwọ wá ní nǹkan ń ṣe Ìlọrin, lóòótọ́ ni nǹkan ń ṣe Ìlọrin lóòótọ́. Tó bá já sí pé irú yìí ló kù tí Ìlọrin fẹ́ gbà láàfáà, ẹ̀jọ àwọn bàbá yín, Prince Aláwọ̀ Abdulhakeem, Ọlọ́run bá mi ṣàlékún dáadáa fún yín jàre. Ọlọ́run bẹ́ẹ̀ ni kúlù ismi mọ́ládé yìí faruhun in tí ń dà wọn láàmú náà ni Ọlọ́run ní jó bàjẹ́. Al-Imam Abdulaziz ẹ̀mí lójú bá ní kákan sáré gbà pé láàrin ìṣẹ́jú 10, àmọ́jọ́ ti lọ, tó yẹ pé a lè ṣe ní ṣókí ṣókí, torí pé mo ti fẹ́ fara ẹ̀tì á lọ bẹ̀rẹ̀. Mọ̀ ń wo pé bí a ká gba ká sáré gba ìpè díẹ̀ pé kí ló dà wọn ara bí láàmú, kí ló ọ̀ràn tí mùdírù dá lọ́dọ̀ wọn, kí náírà ń gbá yín. Nahnu bima indana wa anta bima indaka radin warrahyu mukhtalif. Kéwú tí ò yé yín, àlọ́nà mùdírù jìn, mùdírù máa sọ̀rọ̀ lẹ̀, wọ́n èé jù lẹ̀ tán. Fún ọmọ tó bá láníyàn kéwú tó láníyàn rẹ̀, ìwọ ló mọ̀, ah, bàbá yìí ó ṣòro takò, àfi káwa náà lọ ka tírà, ká lọ yẹ tírà wò, kò sí láì fi à, torí pé ó rí pé ló fi jáde pé ọ̀rọ̀ mùdírù mọ́ yí àwa lágbègbè tèmi ní ìsìn. Bàbá ń sọ̀rọ̀ Ìlọrin, Ìlọrin wọ́n ń jà, wọ́n ń jà, kò kàn mí, wàhálà Ìlọrin nù. Àmọ́ béèyàn bá yalu Sheikh Adam tó yalu Mudirul Markaz níbi ọ̀rọ̀ knowledge, bóyá ọ̀rọ̀ Al-Qur'an tàbọ́rọ̀ àdífù, àwó yalu ẹ pé n ò mẹ́ni tó ń sọ, o sì mẹ́ni tó ń ṣe. Ọ̀rọ̀ tí ò yé Sàrùmí òun la ṣàlàyé fún yìí. Imam Bukhari àti Muslim àwọn náà ò ní gbàgbọ́ sí pé àwọn èèyàn 10 kan gbàwé àlìjẹ́nà. Èyí tí ò wáyé yẹn ni pé àwọn àwo ló gbàwé àlìjẹ́nà gan lójúlówó. Àwa yìí náà pẹ̀lú àwọn tó lọ́wọ́ bá ń fún níròyìn àlìjẹ́nà tó ń fún wa ní ìró, kò sẹ́ tí ò fún nírò. Ọ̀rọ̀ ọjọ́ mi lèyí ni ojúlówó àwọn tán fún ní ìròyìn àlìjẹ́nà. Nínú bàbá ò takò àyà tó mú wá o, bí as-sabiquna al-awwaluna minal muhajirina, wa bàbá ò takò. Àmọ́ ìwọ ti takò àyà tó sọ pé ma kuntu bid'an minar rusul wala adri ma yuf'alu bi wala bikum. Lọ ka Suratul A'raf náà, lọ ka bí ayé ẹlẹ́ẹ̀kẹfà bẹ́ẹ̀, lanas'alanna alladhina ursila ilayhim wala nas'alanna al-mursalina. Ó mọ̀ pé ànábì gan ó rojọ́ lálìkì àmọ́ kò ní lọ́lọ́fẹ̀ẹ́. Báwo ló ṣe jíṣẹ́ àwọn tó jẹ́ fún tọ́lọ̀ ní tàà bá yẹ ànábì ọlọ́nkan wò tí ò bá jíṣẹ́ rẹ̀ dáadáa, ó bọ́lọ̀ ṣe sọ fún ànábì ní pé àà balligh ma unzila ilayka min rabbika fa in lam taf'al fama ballaghta risalata. Ó ibi tọ́lọ̀ tí ma lérí ìyá sí ni ẹ́ tó bá ṣọ́ra, la yuftinannaka ba'da ma yuhi ilayka min rabbika lawla an sabbatnaka kitta tarkanu ilayhim shay'an qalila idhan la tajidu. Ọlọ́run máa lérí ìyàsá nẹ́bì gan pé tó bá báwọn èèyàn lọ tó yapa èmi Ọlọ́run. Insha Allahu ta'ala. Ẹja euro jẹ́ kí n gbé kí ní yẹn bí tẹ́ ti wá yẹn. Salamu alaikum. Wa alaikum salam, bàbá dáadáa.
Kéré ètò lẹ́dẹ̀ wà bàbá.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run ó jẹ́ ká rí yín pẹ́ bàbá o.
Àmín, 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 àmín.
Kúkú ẹ̀mí ọ̀rọ̀ mi ò ní pọ̀, kúkú ẹ̀mí àtàláfẹ́ Ọlọ́run bá a ṣe fún yín.
Àmín.
Bàbá, ẹ̀kọ́ àdìsí wa gan lónìí ni o. Mo sì mọ̀ pé ẹni téèyàn bá lè yan ọjọ́, èèyàn máa ń jọ lájọ tẹ́ni. Mo mọ̀ pé ohun tẹ́ ẹ jù ú lẹ̀ lé ní kékeré ni o. Ẹ̀yin náà ẹ sẹ́rọ̀kù sínú bí àgbà ni.
Ẹ ṣeun.
Torí níbi tí mo bẹ̀rù bàbá Agége yẹn dé, tí bàbá yẹn bá fi sọ gbólóhùn ọ̀rọ̀ méjì jáde, kẹ́ mọ̀ yí pé bàbá yẹn ṣe ẹ̀ ṣe písí ni, kì í tí ì ṣe písí mi láì yẹn délẹ̀. Ọ̀rọ̀ kù nínú bàbá yẹn. Irú ìwà yẹn náà lẹ́yìn kẹ́ wá mú, torí ohun tẹ́ ń tú tẹ́ ń tú tẹ́ ń tú ní èní yìí, mo mọ̀ yí pé àáfàá yẹn tọ́lọ́run bá fẹ́ mú kó tún ṣe mistake jáde. Wọ́n lẹ̀ gbàdísì gbọ́, àmì ẹ̀kọ́ àdísì ẹ̀kọ́ ẹ̀rún wá. Mo mọ̀ pé Púpọ̀ tó ń bẹ ní kọ̀rọ̀. Bí bàbá yẹn ṣe máa ń ṣe nìyẹn, kọ́lọ́run mọ̀ pa bàbá yẹn fún wa o.
Ṣé tí ẹ rí bàbá Lágége?
Tí bàbá Lágége bẹ́ẹ̀ sọ̀rọ̀, kẹmọ̀ ìkọ̀rọ̀ kú o.
Bàbá Lágége ò ní padà dá àwọn lóhùn ni, torí wọ́n kéré.
Customer you're calling cannot be reached at the moment. Please try again later.
Ọlọ́run ṣàlékún dáadáa.
Ayé fún wa o, lórí ohun tẹ kó wá fún wa lónìí yìí
Jazakumullahu khair.
At the moment.
kékeré ni. Ọlọ́run ọlọ́rẹ̀ mi yín fún wa, yóò sì jẹ́ kẹ́ defend Islam yìí pẹ́.
Àmín bàbá mi.
Islam lẹ́yìn ń ṣe o, ẹ ṣe sẹ́ẹ̀tì o. Islam lẹ́yìn ṣe, ẹ ṣe sẹ́ẹ̀tì o. Àwọn kan bẹ sẹ́ẹ̀tì wọ́n ń ṣe o.
Ọlọ́run ò ní ṣe tí wá bẹ́ bàbá.
Ọlọ́run ò ní já fi ń ṣàwátì o.
Ẹ jẹ́ ń fáwọn èèyàn ní nọ́mbà tán lè sáré pè sí pẹ̀lú òfin lọ́dọ̀ Ọlọ́run.
Àmì bàbá sábà lẹ́kùn.
Salamu alaikum. Ẹ dákun, mo kàn fẹ́ sáré gẹ́ẹ̀tì nọ́mbà tí màá pè fún wa yẹn ni. Ẹ má bínú. So torí pé mi ò mọ nọ́mbà yẹn lórí, torí ó ti pẹ́ díẹ̀ tá a ti lò ó. So ẹ dákun, ẹ jẹ́ ń pe nọ́mbà yẹn fáwọn tá a bá fẹ́ pè wọlé. So nọ́mbà tá a lè pè sí òun náà ni 0813050, 0813050 4, 081305098 lọ́wọ́. Àánú Ọlọ́run ò ní jánú ayé yín, ìrànlọ́wọ́ Ọlọ́run ò ní kó mẹ́ ẹ̀ ní mọ̀ṣì, ẹ̀ sì ní dààmú. Gbogbo àwọn tí wọ́n já wọn olólùfẹ́ wa nínú Ọlọ́run àtànábì, ọlọ́mọpa lẹ́yìn wọn. Àbàbá Mudul Markaz laqad ja'akum li ìlàáfíà, ẹ̀mí gígùn tó nára tán, tí ò ní múnira dání, tí ó mú dẹ̀ra dání, tí ò ní mú wàhálà dání, ọlọ́mọba àjogún rẹ̀ fún wọn. Bismillahir Rahmanir rahim. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina raufur rahim. Fa in tawallaw faqul hasbiyallah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Bismillahir Rahmanir rahim. Li ilafi quraish ilafihim rihlata ash-shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Ìkan nínú àwọn tí wọ́n máa ń pariwo gbé súnà sórí Ìlọrin lòun náà wà, òun náà ti ní dọ́kítọ́rẹ́tì tí wọ́n lè ṣàdáyanrí kán mọ ọ̀rọ̀ tàbí ká ṣe báàgù káwádìí nǹkan. Jẹ́ pé tán bá kàn ti gbọ́rọ̀ báyìí, prógrámù tí wọ́n prógrámù làákàyè wọn ó tán. Ó wà lórí Fatai Sarumi ní jẹ́, wọ́n máa ń fi dókítọ̀ sórúkọ ẹ̀. Èmi ò máa wọ́n tí wọ́n fún ní dọ́kítọ́rẹ́tì, wàhálà lé ayé tí wọ́n àtàwọn tí wọ́n fún àwọn ni wọ́n jọ ọmọ rojú ẹ̀ lálùkì àmà, torí pé wọ́n represent Islam rárá. Àwọn tá a bá fẹ́ pè wọlé, nọ́mbà tá a lè pè nìyẹn 08130509834. Prince Alawa Abdulhakeem, ká máa fi yẹn ṣe lọ. Ọlọ́run bá ṣe dáadáa fún yín, Ọlọ́run ní fi yín lẹ̀. Afáwa Muhammed Bashir, Ọlọ́run bá mi ṣíjú àánú wòye. Al-Imam Abdulhafiz Ẹ̀mílójú, Ọlọ́run bá wa dúró tì yín o, kò ní fi yín lẹ̀ o. Afáwa Abdulhakeem Mahmood, Ọlọ́run mọ́pàá lẹ́yìn. Fadilatu Sheikh Seriki Abiola, Ọlọ́run ní fi yín lẹ̀. Dan Sheikh Ayégbóyin, Ọlọ́run bá wa dúró tì yín, kó sì mọ́ dojú tì yín. Afọlábí Abdulkarim, Ọlọ́run ò ní kúrò lára yín, yóò sì máa bá wa dúró tì yóò gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Bákan náà Misbahudeen Adéyẹmí, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Afáwa Yusuf Adéwálé Nurudeen, ìmọ́lẹ̀ Ọlọ́run kò ní kúrò nú ayé yín, kò ní kúrò nú ayé tiwa náà. Afáwa Kúyẹ Abdulkadir Ọlá, Ọlọ́run dákun má jẹ́ kọ́lá tán lé yín, má jẹ́ ó tán lé tiwa náà. Lọ́lá la ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Abdulrasaq Abdulhamid àṣírí bíbò, Ọlọ́run dákun kó fi ṣíjú àánú wa, kó sì ṣàánú wa. Abímbọ́lá Selim Agboola, Ọlọ́run dákun má yọ ọlá kúrò nú ilé yín, má yọ kúrò nú ọ̀rọ̀ tiwa náà. Já máa lọ́rọ̀rùn ká sì máa bọ̀ ní rọrùn. Lọ́lá la ilaha illallah Muhammad Rasulullah. Salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum assalam.
Ẹ dákun, ẹ bá wa yí kíní yẹn lọlẹ̀ díẹ̀, kíní tẹ́ fi ń gbọ́ wa yẹn. Dáúdà Abdulkabir, Ọlọ́run bá mi ṣe dáadáa fún yín. Bismillah. Naam.
Salamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ahlan wa sahlan.
Ẹ kú ètò.
Alhamdulillah baba.
Jazakumullahu khairan.
Wa iyyakum bi kulli khair wa ihsan.
Abẹ́lọ́ ẹ̀mí gígùn fún yín.
Àmín baba.
Àlàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ àrísìkí.
Àmín.
Jazakumullahu khairan.
Wa iyyakum.
Àkànní kí yátálámà sí ni.
Ọlọ́run ó bá mi fàláfíà àtẹ̀mí gígùn sálámà sẹ́yìn náà.
Ọlọ́ba sàlékún dáadáa yín.
Pẹ̀lú àrísìkí tó pọ̀, Ọlọ́run bá ṣe dáadáa fún yín.
Àmín ya Allah. Àmín ya Allah.
La ilaha illallah.
Àmín ya Allah.
Jazakumullahu khair.
Àmín ya Allah.
Ọlọ́run bá mi ṣe dáadáa fáwọn àfáwà, wọ́n ṣàdúà ní Ọlọ́run bá gbàdúà tí wọ́n náà. Munas Dibu, Ọlọ́run ò ní fi yín lẹ́ o. La ilaha illallah. Àfáwà Dawud Abdulkabir Abiola, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, kó sì mọ́pa alẹ́ yín gbà kankan. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam, wala hawla wala quwwata illa billah. Adémọ́lá Abdulhafiz Akagbe, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín. Àfáwà Alim Muhyiddin, Ọlọ́run má fi yín lẹ̀. Òpóọlá Mashood Adéníyì, Ọlọ́run jẹ́ ẹ máa níyì láéláé, má jẹ́ tẹ́, má jẹ́ káwa náà tẹ́. Abdulaziz Oyèbọ́lá, Ọlọ́run bá wa ṣàánú yín. Kéésì Abdulawal, Ọlọ́run má padà lẹ́yìn yín. Àfọwà Tayyib Ọlájídé, Ọlọ́run dákun má yọ ọlá nulẹ̀ yín, má yọ nulẹ̀ tiwa náà. Àfọwà Afọlábí Teslim Kọ́lá, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, kó ṣíjú àánú wò gbogbo wa o, kó sì má dojú tiwa, kó má fẹ́ nìkan kan lẹ́ o. Lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Bàbá Jigawa, bàbá Jigawa, bàbá Jigawa, Ọlọ́run bá wa pẹ̀lú yín, kó bá wa ṣe dáadáa pẹ̀lú yín, kó sì má dojú tì yín, kó bá wa gbọ́rọ̀ tì yín náà sẹ́sọ ẹkú láéláé. Ọlọ́run nípa àlẹ́yìn yín náà, kò sí nípa àlẹ́yìn wa. Kó wọlá bá ti ń wí fún yín náà, gbogbo níta bá wí fún yín náà ní kọ́lọ́n jó jẹ́ tàwa náà. Lọ́la la ilaha illallah. Afáwa títí lọ pẹ́ Kọ́láwọlé, Ọlọ́run bá wa ṣe dáadáa fẹ́yìn náà, kọ́lọ́ mọ́ fi yín lẹ́gbàá kankan. Fọwọ́ bá kútì, ẹkú láéláé, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Afáwa Kúnlé Isaac, Ọlọ́run bá wa ṣe dáadáa fẹ́yìn náà o. Salamu alaikum.
Assalamu alaikum wa rahmatullahi.
Wa alaikum salam. Ta ló pè wá láti bọ́sà?
Ali Muideen.
Ah, bàbá dáadáa.
Ẹ̀rọ ta.
Alhamdulillah, alhamdulillah.
Ọlọ́run bá bá ló ti yọ.
Allahumma amin.
Àlékún àlàáfíà ara Ọlọ́run ní ti jẹ́ yíyá.
Allahumma amin. Allahumma.
Ẹ má bínú pé mo kọ́ pé WhatsApp bí ẹ tẹ́lẹ̀ nígbà tẹ́ ń béèrè fídíò yẹn.
Náà.
Mo sáré download.
Náà.
Sáré send ẹ̀ ìgbà tẹ́lẹ̀ fẹ́ mo sẹ́yẹ ẹ bá ìsàlẹ̀ fẹ́ kábàáyé.
Ẹ ṣé jàre, ẹ ṣeun.
Tó mo sáré gẹ̀ẹ́tì fídíò ẹ̀ pé kí sáré báyìí pé fóònù tí ẹ ló máa lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí kú wa ó dọ̀gbà ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ọlọ́run á máa tuntun náà ṣe o.
Àmín bàbá.
Pẹ̀lú fọ́ pẹ̀ mọ́ Ọlọ́run.
Àmín. Jazakumullahu khair.
Ẹ̀rẹ̀.
Àmín ya Allah. Salamu alaikum. Ẹ ṣé bàbá. Ọlọ́run bá ṣe dáadáa fẹ̀yìn náà, kò ní padà lẹ́yìn. Naam, àfáàwà Kúnlé Isaac, Ọlọ́run má dojú tì yín láéláé o. Lọ́la la ilaha illallah. Ọlátúbọ̀sún Ali Adéwálé, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Lọ́la agbára Ọlọ́run àti jẹ́ kan ṣo Ọlọ́run. Tó dòdó bá délẹ̀ ká sọ. Ọlọ́run kó ṣàánú fún wa o. Salamu alaikum.
Salamu alaikum, sọ́kè tó wà.
Masha Allah, ta ló ń bá wa sọ̀rọ̀ láti bọ́sà?
Bàbá Jigawa ló sọ̀rọ̀.
Bàbá Jigawa, Ọlọ́run ní jó bàjẹ́.
Àbí bàbá.
Naam.
Ẹ kú ọjọ́ mẹ́ta ṣe.
Naam.
Wàláhì mo gbádùn program tì ní ìgòsè díẹ̀.
Alhamdulillah, alhamdulillah.
Ọlọ́run ò ní fi bàbá Mùtíù lẹ̀ bá.
Àmín.
Ọlọ́run bàbá náà lẹ̀.
Àmín.
Tí bàbá yẹn bá lọ, nǹkan ṣe Islam lẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni bàbá.
Nǹkan ṣe Islam lẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Kò tí ì lè yé àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Wàláhì tàláhì.
Bẹ́ẹ̀ni.
Wàláhì kò tí ì yé àwọn èèyàn. Ọlọ́run ò àfi ọlá bàbá adá àbí bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ò dákun bá a tó ti bàbá náà o.
Àmín.
Dákun bá a tó ti bàbá náà o.
Àmín.
Àti ẹ̀yin àti gbogbo àwọn ọmọ ogun tí iṣẹ́ àfa ńlá sọ lọ́jọ́ sí nígbà tó ń ṣe program ní Mẹ́kà lọ́jọ́ náà pé tó mùdíù náà mo gbà tó náà mo ogun irú ẹ̀ náà lẹ́yìn náà wà tó abẹ́rẹ́ Ọlọ́run bá àtẹ̀yìn náà kó bá tó tẹ̀yìn náà o. Kó bá wà pẹ̀lú ẹ̀yìn náà, Ọlọ́run fi ilẹ̀ o.
Àmín.
Gbogbo tí ọ̀tá sínú kó wọ́n tó àwọn ará bí yìí nígbà jẹ́ pé ọ ti programize làákà ẹ̀wọ̀n níbà.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Nígbà jẹ́ pé programize làákà ẹ̀wọ̀n ẹ̀wọ̀n owó tó àdókò dàdó náà.
Naam.
Tó bá ṣe àfẹ́ ẹlẹ́gbàá nìkan tó àdólágbà tó jáde tó sọ̀rọ̀ nípa àdó gbogbo àdókò dákẹ́ ni.
Ẹ wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ torí pé wọ́n ń kórìíra mùdírù náà ní kìí ṣe nǹkan.
Bẹ́ẹ̀ni náà, kí ló fẹ́ gbà bí eléyìí fún? Ló fẹ́ gbà fún.
Àní ẹ mọ̀ pé gbogbo àwọn tá à ń ṣiṣẹ́ tá a jọ mọ Mudirul Markaz, fíìdì oníkálukú yàtọ̀. Fíìdì tèmi ni mò ń yanjú, tó bá ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àdíìsì àti Quran, ẹ lè lọ lára mùdírù, torí mùdírù èé sọ̀rọ̀ fẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Tí ò bá tí yé eyín kò yé eyín, tẹ́ ẹ̀ bá sì tí ìmọ̀lẹ̀ ẹ̀ mọ́. Ṣàpọ̀hún ló bí tánà lùbọ́sà náà fi sáré bẹ́ẹ̀ tánú Ramadan, àfáàyín ó ń takò náà síkù wá máa ń súkù tó fi kàbùkù.
Gbogbo kan tó yé wọn. Ó ní àfáà mi kan wá máa ní tí mo jì bá sọ gbà ní èyí bàbá ìtòrí náà ilé ìtòrí Ọlọ́run. Òun á jẹ ọlọ́gbà bàbá yóò jẹ́ tako, bàbá yóò jẹ́ bàbá ìdíje o. Àwọn ọmọ bá sọ ẹgbẹ́ láti bàbá ìtòrí Ọlọ́run.
Ọlọ́run á ṣíjú àánú wò wá.
Ẹkú ètò ọlọ́ba.
Èyí tó bá ti ń ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àdíìsì àti Kùránì, tó bá ti ń tọ́ wọ́bọ̀ mùdírù, ẹ máa sẹ́ndì ẹ̀ tá a bá ń rí. Èyí tó bá yẹ ká sọ̀rọ̀ lé lórí, àá jẹ́ kán mọ̀ páláìmọ̀ kan ní wọn.
Wàláhì ètò dáadáa. Èmi àti bó sọ̀ lẹ́yìn ètò.
Jazakumullahu khair. Ẹ ṣeun bàbá.
Ó wà ètò bàbá. Ẹ kú gbìyànjú sà.
Alhamdulillah, salamu alaikum. Fídíò yìí alẹ́ àná ni mo rí wa. Irú dáadáa orílẹ̀ kí ló ń ṣàwọn yìí? Afọwọ́ Ibrahim Buliamin, ọlọ́mbà aṣíjú àánú òyìn, afá Nurudin, bàbá olóyè, bàbá olóyè, ní bàbá olóyè dẹ̀ ní ọlọ́mbà aṣí dáadáa fún yín. Kúyà Abdulkadir ọlá, ọlọ́wọ̀n ní fi yín lẹ́ o. Adégbọlá Abdulhakeem Mustapha, ọlọ́mọ dojú tì yín láéláé, kọlọ́mọ sì fa burú ṣe nìkan kan wá. Ọlọ́run dákun ṣe dáadáa fún ní kálukú wa, má fi lẹ́ o. Afọwọ́ Imam Abdulhafiz ẹ̀mí lójú, ọlọ́mbà aṣàánú yín, torí ẹ̀mí ló sì jù lóòótọ́. Tí ò bá sẹ́mi mọ́ kí ni tá a fẹ́ ṣe? Tí ò bá àbá bàbá Mudirul Markaz dúpẹ́, a sì tún dúpẹ́ Lọ́dọ̀ àfáà wa Ridwanullah Àbọ̀lọ́rẹ́ nílùú Atlanta, Georgia. Ọlọ́run má jẹ́ káfà náà ó parẹ́ báyé lára, má sì jó parun, má jó mọ̀ nira. Àfáà náà ṣègbìyànjú tó pọ̀ lórí eré ibi tọ́lọ́ ń kádàrá kóró àwọn lọ́rùn nípa ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Salamu alaikum.
Wa alaikum salam.
Ahlan wa sahlan. Ta ló ń sọ̀rọ̀ láti bòsà?
Muhammadu Bashir ló ń sọ̀rọ̀ láti Agége.
Bàbá dáadáa.
Ẹgbẹ̀rẹ́gbà ẹkú ìgbìyànjú.
Ẹ ǹlẹ́ sà, alhamdulillah.
Ọlọ́run á wà pẹ̀lú nígbà.
Àmísà bàbá mi.
Ọlọ́run hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Àárí ìgbìyànjú yín ní gbogbo ìgbà.
Alhamdulillah, alhamdulillah.
Ọlọ́run á bá wa kún.
Àmísà, àmísà.
Àwọn ará bíi wọ́n ṣetán láti gba ìsìlẹ̀mù lọ́yọ̀ bí wàá ṣe bàbá wa Mùsùlùmí àti yẹn ń báyìí. Bẹ́ẹ̀ ń làwọn àdójú àwa náà àbá ti tẹ̀lé wọn.
Alhamdulillah.
Ọlọ́run kó wa yọ. Ṣé ìsìláàmù ẹ̀tanú tí àlẹ́bí náà lílì kọ́lá àwọn fẹ́ jọ àlẹ́bí?
Àwọn eléyìí ò mà ní bísínẹ́sì pẹ̀lú ànábì.
Torí àlẹ́bí òde ìsìláàmù ẹ̀tanú tọ́rọ̀ bá délẹ̀ ẹ̀sọ̀ ẹ̀ tó òdodo ọ̀rọ̀ tó wá gbé.
Ṣé ẹ mọ ẹ̀ṣẹ̀ mùdírù gangan? Ṣé ẹ mọ ẹ̀ṣẹ̀ mùdírù lọ́dọ̀ wọn?
Àmọ́ ò mọ ẹ̀ṣẹ̀ wọn.
Ẹ̀ṣẹ̀ mùdírù, ẹ̀ṣẹ̀ sùúrù, ẹ̀ṣẹ̀ mùdírù lọ́dọ̀ àwọn onísúnnà ni wípé àwọn ọ̀nà àbòsí tán fẹ́ fi jẹun, mùdírù ti jẹ́ káwọn èèyàn ráṣìírí ẹ̀. Ìyẹn làdánwò, oúnjẹ ni àdánwò tó bá wọn yìí o, kìí ṣe nǹkan mi o. Ṣé wá rí ọ̀tá ti mùdírù ńlọrin, kìí ṣe pé aládò nìkan ló ní pláàni yẹn o, kìí ṣe òun nìkan o, kìí ṣe òun nìkan o, àwọn èèyàn náà pọ̀ tó ń fẹ́ kírú ẹ ṣẹlẹ̀ o. Kìí wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀run bí ọ̀run bá jábọ́, ẹni tí ó jábọ́ lé lórí pọ̀, òun ló ní kálukú ṣe dákẹ́ tí ò sọ̀rọ̀ o. Tẹ́ bá ní káwọn ẹnìkan máa wádìí, ìdí ò ṣe é wá o, torí pé tán bá ti lè fa gbùrù, gbùrù ó fagbó, ṣèbẹ́yìí náà sọ báyìí ń jọ báyìí. In tó ń dá wàhálà alẹ́ nìyẹn o. Ọpẹ́ tá a lè máa dáre o. Bàbá mi dáadáa yìí, ṣe rí ọpẹ́ kan, sàlámù alékùn sà, ọpẹ́ kan tá a máa dá láyéláyé. Níjọ́ tí mo dọ́dọ̀ bàbá wa Mùdúrù Markaz lágége, mo sọ ọ̀rọ̀ kan fún wọn torí pé Ọlọ́run kádàrá kí n tán sí wọn lára gan. Èmi èdè ń ṣe nǹkan torí ojú ayé. Mùdírù Markaz ẹni Ọlọ́run tó gbópọn ní o. Nígbà tá ń bẹ Ọlọ́run kọ́lọ́run fún bàbá lálàáfíà, wàláhí mò ń bẹ Ọlọ́run níjọ́ kan, mo dẹ̀ wà lórí ìforíkanlẹ̀, mo ń ṣàdúà. Mùdírù Markaz dẹ̀ yọ sí mi níbi tí mo ti ń ṣàdúà. Wàláhí wọ́n dẹ̀ fà mí sókè, wọ́n dẹ̀ fọwọ́ gbá mi lẹ́yìn, wọ́n gbá mi, wọ́n gbá mi, wọ́n kí mi nígbà tí wọ́n ń kíyàn kó kú iṣẹ́, lọ́kàn mi balẹ̀ pé àlàáfíà dé. Torí tí wọ́n ń tájẹ̀tì lára bàbá yẹn ni làákàyè. Lódiwọ̀n tí làákàyè yẹn bá ń bẹ ń bẹ, inú wọn ò ní dùn táyé ó fi parẹ́.
Àbáyé tó ń sọ̀rọ̀ kan fún.
Naam.
Tí mo ní àtọ́kùn bí rọ́bìlì káàbà.
Naam.
Mo fi Ọlọ́run jẹ̀rí lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí.
Naam.
Kódà mo sọ fún àwọn kan tó súnmọ́ mi nígbà yẹn. Nígbà àwọn tí wọ́n wọlé wá ìtàn wá bẹ̀bẹ̀ yìí. Wàláhì ní rápẹ̀rẹ̀ tí wọ́n fẹ́ wá ṣàbúrú yìí.
Allah akbar.
Ọ̀nà wo ni mo lè gbà súnmọ́ mùdírù tí mo lè fi sọ ọ̀rọ̀ yìí? Wọ́n ní kódà ẹni tí mo sọ fún jọ yẹn, ó sọ fún mi pé kí kódà tí n bá lọ sọ fún mùdírù bẹ́ẹ̀ pé mùdírù ò ní tìbí.
Tí bàbá bá ti sọ pé owó fún yàn, bàbá ò tún ní báyìí sọ pé ẹ.
Bẹ́ẹ̀ni.
Bí mùdírù ṣe rí nìyẹn o. Tí mùdírù bá sọ fún yín pé naam, mùdírù ò ní báyìí lo yes.
Pé kò ní ẹgbẹ́ ẹsẹ̀ tí wọ́n lẹ̀ pẹ̀lú ọ̀nà pé tó bá tóun ti gbọ́ pé òun yọnu sí wọn. Ọ̀rọ̀ yẹn kù tó wà àwọn àtọ́nà.
Ọlọ́run á ṣàlékún dáadáa.
Àmín arábì àmín.
Ọlọ́run ní padà lẹ́yìn. Bàbá mi Mukaddam Murtado Ọlámilékan, Ọlọ́yin ó máa lé sí ní okò ní dín o, lọ́lá la ilaha illallah, kọ́lọ̀ ń ṣíjú àánú wa. Ọ̀tá táwọn ní àwọn ti lọ́rin tán ní sí mùdírù kọjá pé ṣé mùdírù nìkan ni tó bá wọ̀ lọ́rin gbogbo ilẹ̀ àdẹ̀rọ àdàbí pé kò sáfà ń bẹ̀ mọ́, àdánwò tí ń bẹ̀ ń bẹ̀ nìyẹn. Ṣe bá rí táwọn tó dá sáìdì yẹn, àdánwò táwọn ní ò kọjá yí pé àwọn làwọn ní lọ́rin, Agége ni Sheikh Ádámù kó lọ fọwọ́ mẹ́kọ̀ọ́, àdánwò tó wà ń bẹ̀ nù kìí ṣe nǹkan mi, kìí ṣe nǹkan mi. Àwa láti ti ń jẹ múfú tí bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò dẹ̀ tọ́ tẹ́lòmíì.
Torí Kámídù yìí ló kọ́kọ́ bọ́ sórí kíní pé mufti tán fowó rà, tó bẹ̀rẹ̀ sí ní yẹpẹrẹ mufti jọ́nà jọ tí wọ́n jẹ́, ló bá ń lóun defend ọba Ìlọrin ní ìsìn, òun defend Emirate. So lé níjọ́ tí wọ́n dẹ̀ ń yàkàyàkà Emirate, tó ń yàkàyàkà Ìlọrin, tó ń yàkàyàkà gbogbo ọba Ìlọrin, kò defend Ìlọrin jọ́ náà, ó sì lẹ́nu, ó dẹ̀ ń bá wọn ṣọ̀rẹ́. Àwọn tó ń defend Ìlọrin jọ́ náà, ó ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ sọ wọ́n dọ̀tá Ìlọrin. So ìdáwà kan wò ní pé tá a bá ṣọ́ra lọ́jọ́ iwájú, ẹ̀ kàn sọ ìlú yẹn lórúkọ, wọn á padà máa pè ní Àdó Emirate. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, torí pé ìtàn bọ̀ wá sọ in tó bá dẹ̀ ṣẹlẹ̀ nìtàn máa ń padà sọ lórúkọ. Tán bá láǹfààní àti ṣàṣe, wọn padà ìlú yẹn padà Àdó, àwọn padà ní wọn padà, àwọn mìíràn padà ní Àdó Emirate, Àdó Emirate. Ọlọ́mọbàlú oníkálukú wa jẹ́ kó ṣàánú ogun lákin jẹmíkáàlù káàmì, ọlọ́mọba mi ṣàánú yín. Àfáà mi ṣínà ògúnjọbí, Ọlọ́run nípa àlẹ́ yín, ọlọ́lá ilaha illallah. Owó lábí àwíyé, Ọlọ́run dákun, ọ̀rọ̀ yín ò ní dàrú mọ́ yín lọ́wọ́, yóò máa yé yín, Ọlọ́run ò sì ní dójútì àti gbogbo wa náà tájọ wà lórí ètò. Bàbá mi Adégbìtẹ́ nílò Òṣogbo, Ọlọ́run bá mi ṣàánú yín. Mo ti pè yín kí n kí yín fọ́dún, Ọlọ́run ò kádàrá, ìpè yẹn ń lọ, àmọ́ mo mọ̀ pé ó ní bó ṣe jẹ́. Àlékún àláfíà àti ìdẹ̀ra, Ọlọ́run ò ní jó yẹ̀ lórí yín, yóò túbọ̀ bá ṣàánú yín. Bàbá mi Adé Almaruf Gbọ́lágadé, Ọlọ́run bá mi ṣàánú yín, mọ́pa àlẹ́ yín. Bàbá mi Saidu Kakawa, Jamil Abubakar, àfáà mi Aládé Bákàrè, Ọlọ́run bá mi ṣàánú yín, tó rà àti ìkíra wa lẹ́yìn ọdún. Ọlọ́run bá wa gbàdúrà yín, kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀ kárí gbogbo àwọn èèyàn wa náà tó kù. Ọlọ́run bá mi ṣàánú wọn. Tàòfíìkì Kọ́lápọ̀, Ọlọ́run ní yóò dàrú. Ọlọ́run mọ gbogbo wa, ó máa ń tà ń fẹ́, ó máa ń tà ń béèrè, àtẹ́ntà àdárúkọ, àtẹ́ntà àdárúkọ. Jamiu Adégún Alábẹ́ka the Christ, Ọlọ́run má dojú tì, Ọlọ́run bá wa pẹ̀lú ẹ̀ lọ́lá la ilaha illallah, àti gbogbo àwọn tí wọ́n ń fẹ́ràn, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Gbogbo àwọn Muslim diaspora, Ọlọ́run má dojú tì wọ́n. Bákan náà àfọwà ìwádìí làbọ̀ lọ́rẹ́, ìṣọ́ Ọlọ́run tó gbókun àtàbó rẹ̀, àánú Ọlọ́run téèyàn máa fi lo ayé, Ọlọ́run bá wa ṣe dáadáa fún. Bí èèyàn bá ní ká burú ó ṣe, Ọlọ́run bá wa dá padà fún. Inna a'tayna, bismillahir Rahmanir rahim, inna a'tainaka al-kawthar, fasalli li rabbika wanhar, inna shani'aka huwal abtar. Adé ọmọ adé, Ọlọ́run níjó bàjẹ́. Al-imam Ṣàwó, Alhaj ọmọ tẹ́jì, ó ṣá Yorùbá yẹn mi ò gbọ́ yí dáadáa, Ọlọ́run bá mi ṣàánú yín. Mo ṣá mọ̀ pé Imam Ṣàwó Mahmood Bashir, Ọlọ́run níjó bàjẹ́. Olúwa ṣèyí, Olúwa tó sìn, Ọlọ́run bá mi wà pẹ̀lú yín. Lọ́lá ìlà àmàfẹ́ lè ṣe lọ ṣèyí lọ gbóhun tó ní kálukú wa ń fẹ́, Ọlọ́run bá wa ṣe fún àwọn tí wọ́n wá gbé gbèlú, Ọlọ́run yóò tẹ̀ wọ́n lọ́wọ́. Àwọn tí wọ́n ti ní, Ọlọ́run má jẹ́ ó dàrú mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run má dojú àdúrà tí wọ́n má dojú àdúrà tẹnìkan kan àwa náà. Àwọn tí wọ́n ń rọbí, Ọlọ́run jẹ́ ó bọ́ sí rọrùn. Àwọn tó wà ní oyún, Ọlọ́run jẹ́ ó rọrùn fún wọn. Gbogbo tí ó bá yá, Ọlọ́run jẹ́ ó bá rọrùn dé. Gbogbo tí ń bá ń kan àwa náà, Ọlọ́run jẹ́ ó mọ rọrùn. Àìrísìkì tó pọ̀, ọlá àánú Ọlọ́run, Ọlọ́run gbé bá wa. Ìmọ̀ tó pọ̀ àtàgbọ́yé, Ọlọ́run tó bọ̀ jogún ẹ̀ fún wa. Àìrísìkì téèyàn máa ń fi ṣiṣẹ́ yìí, Ọlọ́run dákun ṣíjú àánú wò wá, torí pé iṣẹ́ tó wù wá ṣe ni, Ọlọ́run wá ràn wá lọ́wọ́ látọ̀dọ̀ rẹ̀ kó já lè ṣe. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀. Al-Fatiha. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin, arrahmanir rahim, Maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina as-siratal mustaqim, siratal ladhina an'amta alayhim, ghayril maghdubi alayhim ولا الضالين آمين. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. السلام عليكم.